Yóò bọ̀. Báríkà ni, báríkà ni o, ee, báríkà ni, ee. Ẹ sọ púpọ̀ tó yìí. Ó yá, báríkà ni o, ee, báríkà ni láṣẹ Ọlọ́run. Muyideen yóò lọ Mẹ́kà, yóò bọ̀, báríkà ni. Làìlá, ẹ máa pé làìlá ìlàlà òkan lọ́hùn mọ́ bá yọ̀ wá jẹ́. Làìlàlà òkan, ó yá o, ẹ pé làìlá ìlàlà òkan lọ́hùn mọ́ bá yọ̀ mí jẹ́ o. Làìlá, làìlá, pé làìlá ìlàlà òkan lọ́hùn mọ́ bá yọ̀ wá jẹ́. Ẹ jẹ́ sáré gist yín, information kan ló dọ́dọ̀ mí sìn. Làìlá, ẹ máa pé làìlá ìlàlà òkan lọ́mọ bá yọ̀ wá jẹ́. Làìlá ìlàlà òkan lọ́mọ bá yọ̀ mí jẹ́. Làìlá ìlàlà òkan lọ́mọ bá yọ̀ mí. Ẹ mọ àpèmọ́rẹ́ ni là ń pè tèmi dire. Ẹ jẹ́ kọ́ ẹ pé làìlá, làìlá, làìlá ìlàlà òkan lọ́mọ bá yọ̀ mí jẹ́. Ọlọ́mọ bá yọ̀ gbogbo wa jẹ́. Ẹ wò mí, Ọlọ́run ẹyọ kan òun ló dá ayé òun àti ọ̀run. Wàláì, Ọlọ́run kan gbogbo wa jọ ń sìn. Bí tọ̀tún bá gbé, bí ò bá rí gbé, títòsí náà bá gbà á, tó bá gbé, wàláì, bí ọkùnrin bá rí ẹran, bí obìnrin bá pa ọ, àníkẹ́rin ó mọ̀ ti sá lọ, kó ti dọbẹ̀ nínú pọ́ọ̀tù ká ti sè. Kí ni fi ń ṣe? Ẹ wò mí ní yàjóyàjó, information tó tẹ̀ wá lọ́wọ́ ní yàjóyàjó, ó ń gbóná fẹlifẹli. Ìròyìn aago 9 kọjá ìṣẹ́jú 15 lórílẹ̀‐èdè Amẹ́ríkà tó jẹ́ Eastern Time níbi tí mo wà yìí, òun náà ni yóò mọ̀ dé sí etí ìgbọ́ gbogbo wa. Fúnmi Láyọ̀ Ìyálájẹ́, òun náà ni oníròyìn wa. Ẹ̀fọ́ kókó tó wà nínú ògì náà. Muyideen ó ti fẹ́ di new Alhaji. Èyí ni ìròyìn tó kàn wá lọ́wọ́. Èdè Gẹ̀ẹ́sì ni wọ́n fi kọ ìròyìn náà. Ẹ̀fọ́ kókó tó wà nínú ògì náà lẹ́ẹ̀kan sí i. A popular Islamic scholar of Yoruba, a broadcaster and few other people has been meeting for days. They have been meeting for days. They agreed that Gabriel converting Muideen to Christian is a source of disgrace to many of them and their religion. They considered using radio to raise money for Muideen, but the idea was dropped because they felt that the public response to them will be massively negative using the backlash on Oriyomi for his statements. They now agree that the Islamic scholar should visit a rich, ká forúkọ bò láṣìírí, Alhaja in Lekki, Lagos to finance Muideen obligations. They convinced the woman on how they should reject and fight against all Gabriel did do for Muideen, particularly conversion to Christian. The Lekki Alhaja agreed to support Muideen, but with caveats. They all agreed that Muideen must do the following before they could support him. Muideen, number one, must reject the house because a Christian did it for him. Number two, Muideen must reject the clothes, shoes, even pants bought for him by Pastor Gabriel. And finally, Muideen must dump the Christian wife he married at Gabriel place. They also asked Muideen to forgone social media for at least 12 months. Muideen was invited for this meeting on Monday morning with Islamic cleric. Muideen agreed to all the conditions, reluctant on dumping his wife But Muideen eventually agreed to all conditions. That is why Muideen came online with fake tears, rubbing Aboniki on his eyes to bring out fake tears. Muideen will be sent to Mecca, set up, married to an Eleha. That the woman at Lekki is bankrolling the cost of all the programs for Muideen. Ṣé rí gbogbo ń tó sọ yìí? Ta ló ti ẹ ti yá sáré gbà wọlé? Ah, ah. Ṣé gbogbo ọ̀rọ̀ tá a bá rí náà la máa sáré máa gbà wọlé ni? A ní ká fi tó ìròyìn lápè, à ní pé kẹ́ ẹ ti máa gbà wọlé. Nǹkan tí wọ́n sọ nìyẹn. Ṣé ẹ understand? Ṣé rí, there is one thing I want you to know. Ọ̀rọ̀ tá a rí, ó lè jẹ́ 100% kó jẹ́ òótọ́, ó lè jẹ́ 99% kó jẹ́ irọ́, ṣùgbọ́n ó dẹ̀ lè jẹ́ òótọ́ 100% tàbí irọ́ 100%. Àmọ́ lọ́dọ̀ tèmi, a gbọ́dọ̀ gbọ́ nǹkan kan táwọn èèyàn bá sọ ká má fi tó yín létí. So tó bá jẹ́ pé lóòótọ́ lóòótọ́ ni wọ́n bá sọ wípé wọ́n bá fẹ́ rán Hájì Muyideen, sorry, mo ti ń fi aláàjì sí, ẹ má bínú, tó bá fẹ́ rán Muyideen lọ sí hajj, wàláì tàláì, èmi gẹ́gẹ́ bí ẹnìkan, èmi ìyálájé, èmi ò kì í gbégi dínà oore èèyàn lé ayé yìí, torí èmi náà ń bí Ọlọ́run kọ́lọ́run ó ṣorí àṣepé fún mi. Èmi náà ń bí Ọlọ́run kọ́lọ́run ó ṣíjú àánú wò mí, torí náà èmi ní òní bá tọmọ làkejì jẹ́. Àmọ́ congratulate ẹ̀ náà lẹ́ni, àmọ́ congratulate ẹ̀ lẹ́ni. Ohun tí wọ́n sọ fún wa ni wípé àwọn mùsùlùmí kan, wọn ò ní gbogbo wọn o, àwọn mùsùlùmí kan, wọ́n ní wọ́n kóra wọn jọ, wọ́n ní àwọn, wọn ò ní gbogbo wọn o, àwọn kan, ó lè jẹ́ bí èèyàn bíi péréte. Àwọn mùsùlùmí òdodo pọ̀ ní ayé, àwọn tó ń ṣe dáadáa pọ̀. Wọ́n ní wọ́n kóra wọn jọ, wọ́n fẹ́ lu ọ̀dọ̀ Oríyọmí, ṣùgbọ́n pẹ̀lú gbogbo ohun tó ṣẹlẹ̀, wọn ò lè rí bẹ́ẹ̀ lò mọ́. Wọ́n ti ṣèpàdé, a lè lọ́dọ̀ Oríyọmí pẹ̀lú gbogbo ohun tó ṣẹlẹ̀, torí tá a bá ní ká lórí rédíò Oríyọmí, a lè gbé sí tó dáa. Ẹ jẹ́ ká pọ̀ sókè. Wọ́n ní wọ́n ti pọ̀ sọ́jà, wọ́n pọ̀ sókè. Wọ́n ní wọ́n ṣàwọn ẹni tó máa sponsor tó ẹ pé bẹ́ẹ̀ lórí ó dáa náà. Ṣùgbọ́n èmi kàn wá ń béèrè ni pé ṣé ilé tí wọ́n tó ẹ pé bẹ́ẹ̀ lórí o, ilé tí wọ́n kọ́ fún Muyideen yẹn, ṣé owó mùsùlùmí ò sí bẹ́ẹ̀ ni? Àti owó yẹn kì í ṣe kìrìsìtẹ́nì ló kọ́ ilé fún Muyideen ni o. Point of correction, àti kìrìsìtẹ́nì àti mùsùlùmí àtowó oníṣẹ̀ṣe, òun ló wà ń bẹ̀, nítorí public fund ni. Owó aláta, owó oníyọ̀, owó ẹlẹ́sìn láì fi tẹ̀sìn ṣe, òun làwọn èèyàn fi dá owó yẹn nígbà náà. Ẹlòmíì gan ò ṣẹ̀sìn kankan tí owó ẹ̀dẹ́sì tó wà ń bẹ̀. So irú yẹn èmi ò gbà wọlé, because wọ́n kọ́ kínní kan, wọ́n kọ́ ilé fún Muyideen torí wọ́n kọ́lé, bóyá ilé yẹn wà níbi ibi tí church wà, kò míìnì. Níbi tèmi ń gbé ńgbà tèmi tiẹ̀ kéré, mọ́ṣáláṣí ò jìnnà sílé mi. Láàárọ̀ báyìí, tó bá ń kírun báyìí, àwọn ní òjì wa. Níbi tí mọ̀mí gan kọ́ ilé sí, mosque ò jìnnà síbẹ̀. Kọ́lọ́n kí ó bá mi mọ́ fi ọ̀run kẹ́ ìmáàmù mọ́ṣáláṣí, èèyàn dáadáa ni. Oúnjẹ rẹ̀ lèmi mo máa ń sọ, oúnjẹ mo máa ń kọ́kọ́ jẹ ńgbà mo wà Naija, tí mo máa ń kọ́kọ́ jẹ lọ́jọ́ iléyá. Muslim ni. Ọlọ́run tó dá kìrìsìtẹ́nì ló dá muslim, òun náà ló dá oníṣẹ̀ṣe. Ẹ̀sìn tá à ń ṣe ló yàtọ̀. Ẹ̀sìn tá à ń ṣe yìí, òun ló yàtọ̀. Ọlọ́run kan náà ni gbogbo wa jọ ń ké pè. So bí wọ́n bá rán Muyideen, tẹ́ ẹ bá rán èyí tẹ́ ẹ ṣe pé ẹ fẹ́ sọ pé ẹ torí ẹ fẹ́ convert ẹ padà sí mùsùlùmí, ó dáa. Wàláì, èmi ò lè pé kẹ́ ẹ mọ́ convert ẹ Muyideen. Tọ́lọ́run bá fún yín ní oore ọ̀fẹ́ pé kẹ́ ẹ convert ẹ kó di muslim, déédéé náà ní níwájú Ọlọ́run. Àníyàn tẹ́ ẹ fi ṣe, òun ló matter. Ẹlẹ́ẹ̀kejì ni wípé àní kí Muyideen gangan gangan kó ti jẹ́ kó dé ènìyàn ọ̀tọ̀ láwùjọ, kí ó ti ní kó ní ẹ̀sìn, kó ní ìbẹ̀rù Ọlọ́run, torí Bíbélì tèmi mọ̀ sọ wípé ìbẹ̀rù Ọlọ́run ní ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n. Èmi dẹ̀ mọ̀ pé bẹ́ẹ̀ náà ni àlùkùránì yẹn náà, pẹ̀lú níta bá kà nínú ẹ̀, bẹ́ẹ̀ náà ló máa jẹ́ pé ká ní ìbẹ̀rù Ọlọ́run gbogbo ohun tá a bá ń ṣe. Tí Muyideen Tó ló bá jẹ́ pé ẹ̀yin tẹ́ ẹ pé rúgúdú, tẹ́ ẹ sọ pé ẹ fẹ́ lo Muyideen, tẹ́ fẹ́ fi gbá game, lẹ́yìn tẹ́ ẹ jẹ́ àwọn mùsùlùmí kan pé wọ́n pé rúgúdú, wọ́n fẹ́ fi gbá game, ìyẹn náà dáa. Ah, ibi ìlà wà tó jẹ́ pé ìyá tó ṣe Ọ̀ṣun tọ́lọ́run ti gbógo fún. Ṣé ìyá tó ṣọ̀ṣun gan, ṣé kò lọ àjì? Ẹ rántí ìyá alálùkùránì ńlọrin? Inú gbogbo wa dùn, ayọ̀ ọ̀yọ̀ ọ̀yọ̀ ajójó pépè, Ọlọ́run ṣeun. Àwọn oníṣẹ̀ṣe náà, àwọn náà ó tún wábi táwọn náà ti máa mú èèyàn kan sọ́dọ̀ tiwọn náà pé ah, wọ́n ti mú ìyá ọlọ́ṣun o, àwọn náà wọ́n ti rẹ́ni tí ó kàn bá torí gbogbo ìwà tó ṣẹlẹ̀ náà, ara àwọn tó yẹ pé wọ́n padà ṣe pé ẹ̀sìn ìṣẹ̀ṣe nígbà ta lọ lọ́hùn, ara àwọn tó tún padà sọ pé ẹ̀sìn ìṣẹ̀ṣe làwọn fẹ́ padà sí. Bẹ́ẹ̀ lára àwọn tó wà nínú ẹ̀sìn ìṣẹ̀ṣe tí wọ́n wọnú ẹ̀sìn Islam. Ìjèrè ọkàn fún Allah kì í ṣe nǹkan tí ò da, ń tó da náà ni. Àníyàn tẹ́ ẹ bá ti fi ń ṣe ló ṣe pàtàkì, kẹ́ ẹ mọ́ fi ṣe ń tàbùsí, kẹ́ ẹ mọ́ fi ṣe ń bí ìtọ̀tẹ̀ bí ìtọ̀tẹ̀. Tẹ́ ẹ bá ti fi ṣe pé ẹ fi jèrè ọkàn ni, àá bẹ́ẹ̀ bá rán ní àjì tí wọ́n ṣàkíntà bàbá àjẹ̀bù ní Mọ́kà. Èyí tẹ́ ẹ bá ṣàfẹ́ràn, ẹ ṣàmọ̀ wípé ká rí àyípadà ọ̀tun nínú ayé ẹ̀, ká rí Ọlọ́run ó dẹ̀ ràn yín lọ́wọ́ ibi tẹ́ ẹ bá fẹ́ bá a kọ́lé sí. Bí ẹnìkan bá kọ́ tiẹ̀ sẹ́gbẹ̀ẹ́ ṣọ́ọ̀ṣì, bẹ́ẹ̀ náà bá fẹ́ bá a kọ́lé, ẹ bá a kọ́ sẹ́gbẹ̀ẹ́ mọ́ṣáláṣí, kó mọ tilé àtilé bọ́nú ilé. Tó bá fẹ́ kírun, kó ṣàdúrà fọlọ́run, kó sì tún ṣe kíni, kó di èèyàn ọ̀tọ̀, kó di èèyàn ọ̀tọ̀ láwùjọ. Ohun tá a fẹ́ nìyẹn. Ṣé wá rí lórí ọ̀rọ̀ ìyàwó dé, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé èmi ò ní kẹ́ ẹ mọ̀ Muyideen lè tó bá di mùsùlùmí, ó lè fẹ́ mẹ́rin lọ́lọ́run wí. Èmi ò pé ó mọ̀ fẹ́ orí ìyàwó tó bá wù, ṣùgbọ́n ẹ kàn ní ìgbàgbọ́ wípé tí ẹ mọ̀ pé ó lọ registry, bẹ́ẹ̀ bá mọ̀ yìí pé yóò mọ̀ fẹ́ bí ìyàwó bíi méjì, bíi mẹ́ta, bíi mẹ́rin, bíi márùn, bóyá ó kọ́kọ́ lọ ṣe divorce náà, ayé ò parẹ́. Wàláì, ah, ayé ò mo mọ. Èmi kò mo máa ń preach, mo máa ń wàásù, mo ní obìnrin pọ̀ ńlẹ̀, afẹ́kẹ́yìn ọkùnrin gan bíi kẹ́ ẹ mọ̀ kó bíi mẹ́ta mẹ́ta, bíi mẹ́rin mẹ́rin, bíi márùn márùn, tó bá ṣe é ṣe. Èèyàn ní ọkọ Daniel, kí ló ń jẹ́ Daniela, kí ló ń kọ lady Regina, Regina Daniel, èèyàn lọ́kọ rẹ̀ Ned Nwoko àbí kí ló ń jẹ́ ẹ̀rá dúró obìnrin tó fẹ́, ìyàwó oríṣiríṣi tó fẹ́. Tí ìbá ṣe pẹ́yìn ọkùnrin gan wá ń lá wọn, ẹ mọ̀ sọ pé kan ìyàwó kan, ọkùnrin kan, bóyá pé Muyideen náà bá fẹ́ fẹ́ ìyàwó bíi mẹ́rin kankan, ẹ ṣáà pé ẹ rántí pé ó ṣáà lọ sí registry, bóyá yóò kọ́kọ́ lọ, ẹ kọ́kọ́ lọ ṣe yanjú ti registry yẹn náà, kó wáyé pé bí ẹ mọ̀ àwọn ìjọba wa pé ẹ understand, ó lè fẹ́ mẹ́rin, ó lè fẹ́ márùn, kò sí wàhálà. So ìgbà tí irú ìpàdé tẹ́ ẹ lọ ṣe lọ́jọ́ Monday ń torí bá a ṣe ń yọ sólà yọ gbọ́, mo sọ fún yín pé àwọn kan wá gbé Muyideen kúrò nílé. Ṣé wọn ò wí bẹ́ẹ̀ lánàá? Wọn ò sọ fún yín? Lára àwọn ìpàdé tí wọ́n lọ ń ṣe ni wọ́n ti ń sọ fún wa. Ẹ wo, àṣírí òmò ọ̀tún náà ni. Kò sí ẹni, kò sí lábí ọ̀run, kò sí ní téèyàn lè ṣe tó lè ṣe pé ni tó lè wà hiding forever forever. It can never be hiding forever forever. Bó pẹ́ bóyá, the secret, gbogbo wọ̀rẹ́ kan, gbogbo kọ̀rọ̀kọ̀rọ̀, the secret will all surely come to limelight. Everybody will now see pé ah, ìpàdé tẹ́ ẹ lọ ṣe, òkú tẹ́ ẹ sí ẹsẹ̀ rẹ̀ tí ó ti yọ bóde. Mi ò sọ fún yín, mo ní wọ́n wá gbé inú ilé, wọ́n wá gbé ẹ, wọ́n wá pàdé ẹ lójú ọ̀nà. I say you say na lie, na lie lie. I dey tell una say na lie lie, because as we dey call am, we dey call im friend, im friend dey tell us say dem don come carry am comot for house. Ẹ kú pàdé o, ẹ̀yin tẹ́ ẹ lọ ṣèpàdé Muyideen, tẹ́ ẹ fẹ́ rán lọ sí hajj. Wàláì, èmi ò ní kẹ́ ẹ mọ̀ràn lọ hajj, ó dáa, wàláì ó dáa. Ṣùgbọ́n ṣé o pé ó tiẹ̀ ti dá Kristẹni, ó ti gbé wọ́n kọ́lé, wọ́n kọ́ ṣe ṣọ́ọ̀bù, Ọlọ́run tún ṣe oníyàwó. Bẹ́yìn tẹ́ ẹ sọ pé ẹ fẹ́ lò náà, tẹ́ ẹ fẹ́ lò, tẹ́ ẹ fẹ́ lo àlájá, àní mọ̀ dárúkọ àlájá, tẹ́ ẹ fẹ́ ká mọ̀ dárúkọ àlájá tí ń bẹ Lẹ́kì, ká mọ̀ dákọ yín àti lè mọ̀ drag ẹni ẹlẹ́ni. Ẹ sì jà dákẹ́ ná, kó mọ rókì lọ́kàn yín tẹ́ ẹ ṣèpàdé lọ́jọ́ Monday, kó mọ rókì lọ́kàn yín. Ẹ tún fẹ́ fi Muyideen gbá game, ẹ fẹ́ fi Muyideen mọ́ gbá game. Kí ló dé? Tó bá tiẹ̀ jẹ́ wípé bóyá ẹ̀yin yìí pé ẹ̀ kì í ṣalábòsí lẹ́yìn tẹ́ ẹ ṣe pàdé ni, ẹ mọ́ra yín o, torí wọ́n ṣetán láti dákọ ẹnikẹ́ni o. Tí ì bá ṣe pé bóyá ẹ fẹ́ ya alábòsí, ọ̀rọ̀ tó wà lẹ́yìn ẹ dúró ní dúró pé lẹ́yìn gbogbo àwọn mùsùlùmí kọ́ o, ẹ jọ̀ọ́ ẹ má ṣì mí gbọ́ o, àwọn team tí wọ́n ṣàbòsí ni mò ń bá wí o.
Ṣe bọ́rọ̀ tó wà nílẹ̀ ló yẹ kẹ́ wá pé à báwo la ṣe gbà, kí ló máa ṣẹlẹ̀, báwo làlàáfíà ṣe máa jọba, kí la lè ṣe? Ṣe bá a rí lára àwọn mùsùlùmí òdodo, àwọn èèyàn yín tọ́lọ́run Elédùmarè tó ti ṣe kíni, tí ó máa bá wa wà pẹ̀lú wọn títí ayérayé àìnípẹ̀kun, jẹ́ pé wọ́n ti gbé ìgbésẹ̀ pé kó lè dáa. Ẹlòmíì tí ó ti ṣe, ó ti sọ̀rọ̀ lórí rédíò, ó ti sọ̀rọ̀ fún Pastor Gabriel. Ẹlòmíì gan pé lẹ́wọ̀n alàgbà nǹkan kan, ẹlòmíì gan ṣàdúrà fún lórí afẹ́fẹ́. Àwọn èèyàn ṣe ṣóò lóríṣiríṣi. A rí àwọn èèyàn tán ti sọ̀rọ̀. Àwọn eléyìí wà, wọn ò ní sọ̀rọ̀, wọn á pretend ni. Wọ́n wá ń ṣojú ayé. Àwọn sàkámàǹjẹ wọ́n ṣojú ayé, àwọn aláàjì ìsọnù wọ́n ṣojú ayé. Ẹ wá ń ṣàbùsí, ẹ wá ń ṣèpàdé. Gbogbo ìpàdé tẹ́ ẹ ṣe, òkú tẹ́ ẹ ṣe, ẹsẹ̀ ní òpadà padà yọ ọ̀tá. Ṣé ilé ayé tá a wà yìí? Wo ìwọ tó send ẹ yóò dáa fún ọ. Ó ti ní ìfowókọ̀ bọ̀ láṣìírí at the end of it. I will not mention your name because you know I don't disclose the source of my information. You are free. Thank you so much and God bless you for this vital information. I do really appreciate it from the bottom of my heart. Thank you. Eh, eh. Ah, oga oga gaga oga. Ah, Naija with àbòsí. Hey! Naija with àbòsí, Naija with àbòsí. Ẹ dákun torí ìtọ́lọ́, ẹ bá yànda Oríyọmí Hamzat. Ẹ mọ ẹ kó tí ẹ ní dáhùn. Ṣẹ́ni ẹlẹ́ni tó yẹ pé lẹ́nu ọjọ́ mẹ́ta wọ́n ti fà á, wọ́n fa Oríyọmí Hamzat ju I better pass my landlord generator lọ. Ẹni ẹlẹ́ni ṣé kò wá ní yọwọ́ ẹ̀? Ṣé àwọn pé mo sọ̀rọ̀ kan, mo ní àlóríyọmí Hamzat sẹ́, mo ní kò ní dá sọ̀rọ̀ Muyideen, mo ló ti yọ owó ẹ̀. Mo ní tó bá tiẹ̀ pé ó fẹ́ dá sí tẹ́lẹ̀, mo ló ti yọ owó ẹ̀ because kò possible kébi ó máa pa Muyideen kó wá sọ pé lánàá wọ́n wá àwọn tó lọ bá àwọn ló wá omi mo róúnjẹ fún kóde ebi ń pa. Ó ní ó lóun kàn, ó ní "I'm working with empty pocket," ebi ń pa àwọn báyìí, owó lòun nídìí báyìí. Mo sọ Oríyọmí Hamzat, mo níbi bẹ́ẹ̀ kọ́, bíi kọ́mọ̀tàn ó bá kò bó ṣe 200,000. Ẹ lọ wo ṣóò tí mo ṣe, mo lá fún pé kó fi jẹun. Oríyọmí, mo ló ti yọ ọwọ́ yẹn. Tó bá tiẹ̀ fẹ́ dá sí tẹ́lẹ̀tẹ́lẹ̀, mo ní Oríyọmí ti yọ ọwọ́ ẹ̀, ó ti yọ ọwọ́ ẹ̀ kúrò ń bẹ̀. I trust him. Mo sọ fún yín, mo ní kẹ́ forgive Oríyọmí. He wept like a baby yesterday. Kò sẹ́ni tí ò lè ṣàṣìṣe. Tó bá yẹ kó bá ní kankan tó ṣe tó bí wàá nú, ẹ jẹ́ ká forgive it. Let's forgive him and let's forget about it. Ó sun ẹkún lánàá. I really pity him. Ẹkún gidi ni Oríyọmí Hamzat sun kéèyàn live lórí live show, lórí live show. Ó sunkún gidi, was crying pé wáá, kí ló dé? Ṣẹ́kù àbò ní kí là ń sọ yìí ni? Oríṣiríṣi ẹkún ló wà wà láìta. Èmi náà dẹ̀ ní àbólíkí o, mò ń bọ̀. Ṣèbélé lábòlíkí Naija, this is àbólíkí náà. Kéèyàn wá múrú àbólíkí kó wá kọ́ sí gbogbo ojú báyìí, ṣe pé yóò mọ tá. Ṣe rí ẹ̀yin èèyàn yìí tẹ̀ wà ní comment section, wọ́n ní ìyá alájẹ́, wọ́n ní mi ìwò dáadáa. Ẹnìkan pè lánàá, ó ní mo ní mi ò wo, mo ní mi ò rò bẹ́ẹ̀, Ọlọ́run adáríjì. Ó ní kí n padà lọ wò. Ọlọ́run, mo padà lọ wò lóòótọ́, mo rí pé ó ń dán, mo rí trace. Ah, ẹ wò ló ẹ̀yin èèyàn, báwo lẹ ṣe máa ń wo show náà? Àwọn èèyàn wo show yẹn, wọ́n dẹ̀ analyze ẹ̀. Ìgbà tó ń sọ lórí show náà, padà ṣe show lálẹ́ àná, mo wá ní à, mo ní kò possible dà kó jẹ́ pé àbò ní kí ni ó wà ní ojú Muyideen tó. Wọ́n ní ẹ lọ padà lọ wò mí ilé. Ìgbà tí mo rí gan mi, mo wá ní wọ́n lóhùn, báwo làwọn èèyàn ṣe wò ó fíní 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 báyìí? Àwọn èèyàn ń wo nǹkan o. Rita Opara, God bless you, my sister, long time. Àwọn èèyàn ń wo nǹkan o. Ah, mo respect ẹ wò, mo respect ẹ̀yin èèyàn wa. Ah, so the next ala, ìgbà wo ni hajj náà? Ẹ jọ̀ọ́, ká lè máa mọ àwa tá a bá máa sin Muyideen dé Mecca, dé airport. Then ẹni láti gbọ́dọ̀ ṣe pé mi ò mọ orin. Royal Majesty Olúṣọlá, God bless you. Mi ò mọ orin tó máa fi ń sìyàn lọ sí tó máa ń lọ sí hajj. Ẹni láti kọ́ mi, ẹjọ́ yìí tẹ́ jẹ́ tèmi, tẹ́ jẹ́ mùsùlùmí òdodo ń bì, mo máa ní ìdàwọn orin yẹn because èmi tèmi, bí èèyàn bá ń ṣe oríire, inú èmi máa ń dùn sí. Tó bá ń lọ hajj, tó bá announce ẹ̀, àwa máa kọrin, a máa ṣe show, a máa ṣe show fún. Wọ́n ní need ₦5 million. Ẹ̀hẹ̀, a máa ṣe show fún. Then no plan tó wà nílẹ̀ yìí, ajá Ọlọ́run jẹ̀dá lọ, ẹ ṣọ́ra yín o. Ṣé next year ní hajj? Ẹ ṣèjà oṣù kelòó ni? Torí tí alájà ajá Ọlọ́run jẹ̀dá lọ yìí gangan lẹ máa kọ́ mi lórin. Ẹ tí mọ nǹkan kan. Ẹ̀dẹ̀ ẹ̀jọ̀, mo máa nídìí Irọ́ ná, kò sí àwọn nǹkan tẹ́ bá mọ̀ pé mo bá máa need, but mo need orin. Then mo lè wé, mo lè ṣe àwọn mo lè wé gèlè irú something like this. Kì í ṣe pé mo fi bẹ̀sìn kankan jẹ́, àti Christian àti Muslim ló máa ń wọ̀. Hajj 2024, ẹ jẹ́ ẹnìkan kọ hajj. Ìgbà ó ní hajj? Ṣé 2024 ti lọ báyìí ni? Sunday 16 of this month. Ah, eléyìí tí next year ló máa lọ, tí next year ló máa lọ. Ó dẹ̀ ṣe pé later lọ ìmúra, but tí next year ló máa lọ. Wọ́n ní ìyá aládé tó ń po Adéníyì Michael Ṣẹ́gun, wọ́n ní ìyá aládé tó ń po àbóríkì Ọ̀yọ́ àìsàn àràfà oníbòdìjà. Ọ̀ọ́, báwo ló ṣe máa ń ṣe báyìí? Ìjáàb, mo lè lo ìjáàb ẹ̀, mo lè lo, no, ìjáàb kọ́, mi ò lè lo ìjáàb. Mi fẹ́ disrespect ẹ̀sìn. Èyí tó jẹ́ general one ni mo fẹ́ lò. Ìjáàb, no, mi lè lo ìjáàb, kódà mi lè lo ìjáàb. I can do something like this. Mo lè lo scarf, ìyẹn wà okay, Christian and Muslim. Orin kọ́ ni music ajia, ẹ máa kọ́ mi, mo lè lo. Then mo ní kaftan, mo máa ń wọ àwọn aṣọ, at least mo èmi máa ń like aṣọ tó bá gùn tó máa ń balẹ̀ yẹn. Mo máa ń like, èmi náà máa ń wọ̀ lọ sí church. Mo lè wọ kaftan, no problem, I can do that. So it's going to get eyín Mecca. Oh my God, that is low. Àti Bọ́lá Muibiye Kings. Oh, that's true. That is fun fun. Oh, don't go. Na 25 we will go. Yes, Mummy Fèyíkẹ́mi Ọlábọ̀dé. Okay, wọ́n ní ọdún yìí ti lọ. Ó máa lọ ní next year. Ẹ jọ̀ọ́, ẹ̀yin aláàjì, ẹ jẹ́ ká fi àsìkò ìpolówó ọjà tí ẹ sanwó fún, ẹ jẹ́ ká fi àsìkò yìí ká fi bẹ̀ ẹ̀yin tí ẹ sọ wípé ẹ fẹ́ mú ọ̀gbẹ́ni Muideen tẹ́ fẹ́ bá wa rán lọ sí hajj, wípé ẹ dákun nítorí tọ́lọ́, tó bá dé hajj, ẹ bá wa rántí kẹ́ ẹ bá wa fún wọn ní permanent la fẹ́. Ẹ jọ̀ọ́, for real, for real, I want permanent teeth for Muideen. Ṣẹ́rí tó ń yọ yẹn, mi ò like ẹ. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tá a bá anybody tó bá máa ṣe fún ẹ, kó má ra eyín fún mọ́. Ṣe wọ́n máa ń ṣe permanent one? Ẹ jẹ́ tá a bá máa ṣoore fún, ẹ jẹ́ ká ṣoore fún kó jẹ́ permanent oore. Ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣe eyín fún, eyín permanent, eyín yẹn ó need it for real. Àfẹ́ tó máa yọ yẹn mọ́. Ẹ bá wa ṣe eyín gidi fún, ìyẹn dá. Ẹ bá wa ṣe eyín gidi fún. Then ẹ̀yin team tẹ kóra yín jọ, ẹ̀yin team aláàjì, ẹ̀yin ẹ mọ̀ra yín, set of tẹ fẹ́ fi gbá game, tẹ fẹ́ fi Muyideen gbá game, tẹ fẹ́ fi ṣe ìjà, ẹ fẹ́ fi gbá game pé ìjà Christian and Muslim, tẹ fẹ́ máa pé burúkutu, tẹ fẹ́ máa pé burúkutu yẹn, ẹ̀yin tẹ ń péré tó ẹ̀yin yẹn, ok, ẹ mọ̀ra yín. So ẹ bá wa ṣe yín fún, ẹ bá wa sọ fún alájà Lẹ́kí, àdàkọ alájà Lẹ́kí tó máa finance abẹ́fẹ́ TJ Alpha. So ẹ bá wa, kò tí ì wà too late, báwo lẹ́yìn sọ̀rọ̀ báyìí? Ẹ bá wa sọ fún alájà, wọ́n máa bá wa ṣe yín fún n tá a fẹ́. Ẹ bá wa ṣe yín fún Muyideen. Bóyá ẹ lè má ṣe yín, ẹ lè má sọ yín yẹn mọ́ ìpàdé tẹ́ ẹ ṣe. So ẹ ṣe mọ́mí Christiana Adénìkẹ́ Ọláríbigbé, bọ́ọ̀lù ẹ ṣe máa ń sọ̀rọ̀ báyìí? Ẹ wò, Royal Majesty wà láàrin wa. Royal Majesty Olúṣọlá Ọmọọlá Ọ̀rẹ́, God bless you, Royal Majesty. Ẹ jọ̀ọ́, bá wa sọ fáwọn yẹn náà, tẹ́ bá mọ àwọn kákọ́sì pé burúkutu pé burúkutu Precious, tẹ́ bá mọ ọlá ọlá adé, ẹ bá wa sọ fáwọn yẹn. A nídìí eyín permanent, eyín fún. Then lẹ́yìn eyín yẹn, ṣe rí live pé à ń mu nǹkan yẹn, ṣe rí tẹ́ bá wo Muyideen dáadáa, ṣe rí nígbà tí Muyideen ò tí ì padà sínú àwọn ìwà, ṣe wọ́n sọ pé wọ́n ti ṣe òun lẹ́gbàá kan, òun ti ń ṣe nǹkan tó wù, ó ti free nǹkan kan. Tẹ́ bá gbọ́nu voice note yẹn, ẹ tẹ́ bá wo skin Muyideen gbà náà, tẹ́ bá wojú ẹ, ẹ mọ̀ pé ojú ẹ̀ gún régé, skin ẹ̀ yọ, ó ṣe dáadáa. So ìgbà tó ti wá bẹ̀rẹ̀ sí ní padà sí ẹsẹ̀ àárọ̀ yẹn, ẹ rí wípé ojú ó ti wá ṣáláwọ̀, ó ti ń ṣáláwọ̀. Kéèyàn máa mú kan tó rẹ́nìkan pè mí, mo sọ fún yín pé ẹnìkan pè mí, bàbá kan pè mí látẹ̀gbẹ́dá, ó ń sọ fún ibi tó pé mo ní ó mu formula. Èmi mọ̀ tí ń jẹ́ formula. Ó ń darúpọ̀ pé òun ló máa ń wá sáré jí mu láàárọ̀ kùtùkùtù, pé tó bá mú tán ló lè dé ṣọ́ọ̀bù kó lè mọ̀ ṣìwàwù, kó mọ̀ ṣe kinní kan, pé ó kinní kan jẹ́ formula. Bàbá, tẹ́ bá gbọ́ mi, ẹjọ́ tó ẹ pẹ́ nìyẹn bá padà wo show yìí, ẹ comment síbẹ̀, kẹ́ ẹ bá mi dárúkọ bí àdírẹ́sì ibi tẹ́ ẹ sọ pé wọ́n ti mọ́ mu formula yẹn. Ẹ jọ̀ọ́, tẹ́ ẹ bá padà rí, ó sọ fún mi báwo ni àwọn tẹgbẹ́dá làwọn sọ̀rọ̀ yìí pé kí n dá wọ́n tẹ̀ ní mọ́ record àwọn ìyálájẹ́, ẹ record kẹ́ ẹ play ẹ̀. Mo ní rárá, èmi record èèyàn báwọn náà à nídìí. Mo ní ẹ má worry.
Ṣùgbọ́n tẹ́ni yẹn bá rí, kẹ́ ẹ bá wo show yìí, ẹ comment under, ẹ fún wa ládírẹ́sì ibẹ̀. Wọ́n dárúkọ ibi tó ti mọ́ mu. Wọ́n ní formula ni mọ́ mu láàárọ̀ kùtù. Wọ́n tó bá ti wá mú báyìí, òun lè fi tó bá padà pé wọ́n sọ pé gbẹ́nìkan létí, ó ṣe kinní kan oríṣiríṣi, pé àwọn tó ń faṣọ, ó faṣọ mọ́ wọn bàbá kan lára wọn, làwọn kan tiẹ̀ fún lépè àbí nǹkan, wọ́n faṣọ mọ́ lára, ó ṣe gbá kan, wọ́n ló máa ń jí mu formula dé. Ẹ̀yin team ájì tẹ fẹ́ràn bọ̀dà Muyideen, team Muyideen, ẹ jọ̀ọ́, yàtọ̀ sí yín, àwọn formula yẹn, ẹ dákun nítorí ìtọ́lọ́run. Ṣe rí àdúrà, àdúrà, kò sí nǹkan tàdúrà ò lè ṣe. Ẹ gbà mọ́ ẹ sọ fún yín, àdúrà, kò sí nǹkan tàdúrà ò lè ṣe. Ọlọ́run kan náà là ń sìn. Ẹ bá wa gbóhùn àdúrà sókè náà. Ọ̀rọ̀ kéèyàn mú formula kọ́lọ́run bá wa gbà nínú ayé ẹ̀. Iṣẹ́ pọ̀ tẹ́ ẹ bá wa ṣe bí ó kù sínú. Ẹlẹ́ẹ̀kejì, kì í jáwọ́nù bàbá Ìjẹ̀bú. Ah, wọ́n lọ́hùn, báwo la ṣe wá fẹ́ ṣe ọ̀rọ̀ Muyideen sí báyìí? Bọ̀dà Muyideen, wọ́n tún rí ọ níjà àrùn tó lọ ń ta bàbá, tó tún lọ ń wo, tó lọ ń ta bàbá Ìjẹ̀bú. Ọjọ́ tó lọ ń kọ́ ló ta ọ lọ wò bóyá o jẹ àbó jẹ, ò sì jẹ. Torí tó bá jẹ, ó yẹ kẹ́rin ó wà lójú rẹ̀, ó rẹ́rìn. Ó ṣáà ń sọ wípé ẹ ó tiẹ̀ pòwe kan gbẹ̀ náà wípé kán fò àbí nǹkan tán bá ṣe kíní kan, kán bá ti ṣe kíní kan, kán fò. Ọ̀rọ̀ ọjọ́ ọ̀rọ̀ tí ah ní bàbá Ìjẹ̀bú. Dákun, Muyideen ni ọ̀rọ̀ bàbá Ìjẹ̀bú yìí, báwo lèèyàn ṣe rí ọ̀rọ̀ tẹ́tẹ́ lé ayé yìí? Ọlọ́run, ogun, ogun ni ogun tẹ́tẹ́ o, ogun ni ogun tẹ́tẹ́ o. Àdúrà pàtàkì ni o. Kí gbogbo abiyamọ ayé, ẹ wò, ẹ mọ̀ wo Muyideen ràn, ẹ jẹ́ á gbàdúrà fún un. I'm telling you, ọ̀rọ̀ rẹ̀ kò jọ mọ́, kì í sọ̀rọ̀ èpè. Ó yẹ kí ẹ kọ́mọ pé ẹni tó bá tún sọ̀rọ̀ òdì sínú ayé ẹ̀, ó tún dákún ṣòro ẹ̀ ni. Kí Muyideen tún mọ́ ta tẹ́tẹ́ mọ́ tara rẹ̀. Ìgbà tó ń dẹ̀, oh, Bọ́lá Muibi Ekins, thanks for the stars. Ẹ tó bá ti fún mi stars kan ní ìmọ̀ kí ni mo dákọ̀ rẹ̀. Ẹ ṣeun jàre, you are appreciated, ma. Ṣé ẹ get kan tí mo sọ fún yín? Irú bàbá Ìjẹ̀bú tó lọ ń ta yẹn, òun ló run ṣọ́ọ̀bù ẹ̀, òun ló run igbá bàbá Ìjẹ̀bú. Wọn ló yẹ kóye tó bá ti tà, wọ́n ló mú lọ sọ́dọ̀ bàbá Ìjẹ̀bú. Wọ́n blame pásítọ̀, wọ́n ní pásítọ̀ ò gbéwèé ilẹ̀ lé lọ́wọ́. Ẹnikẹ́ni tó bá ti wà addicted, tó yẹ pé ó bá ti ń ta tẹ́tẹ́, ṣẹ́yìn ò mọ̀ wípé ẹlòmíì wà, bó lo gold aago báyìí, kò ní mọ value aago yẹn, á dẹ̀ fi ta tẹ́tẹ́. I'm telling you, ẹlòmíì wàláì, ó lè fi ọmọge ẹ̀, ó lè fi dógò kó sáré ní òfẹ́ lọ mówó wá níbi tó máa ti ta tẹ́tẹ́. Tẹ́tẹ́ dàbí ogun ni, ogun àgbàná. Wàá jẹ 3,000, ṣùgbọ́n kò tó. Ẹlòmíì ò dẹ̀ ní luck kí ẹlòmíì tó jẹ 3,000 padà. Ìjọ tẹlòmíì ti ń ta, tó ti ń ta, wàhálà, ẹlòmíì ò kò jẹ rí, kò jẹ rí, ẹlòmíì ò jẹ rí. Ọlọ́run, kò ní two direct rí, kò ní two sure, kò ní three direct. Hello.
Hello, hello, sister mi.
Yes ma, yes sir, ẹ káàárọ̀ sir.
Ẹ mà ká san ọ, ẹ jọ̀ọ́, ẹ má bínú, mi ò mọ tá à ń tẹ wà lọ́hùn yẹn, àtàwọn mo ti ń pè yín.
Yeah, orí show ni mo wà o.
Ah,
Bóyá kẹ́ pè mí padà.
Mi ò kí ń ráyè pé wọlé ní show yìí, ẹ jọ̀ọ́.
Ẹ ṣé wá fẹ́ sọ̀rọ̀ báyìí? Orí show ni mo wà, ṣé ẹ fẹ́ sọ̀rọ̀ lórí show?
Ṣé ní
Hello sir, hello daddy wa, hello sir, hello sir, mo ń gbọ́ yín o.
Mo ní ṣé nípa issue Muyideen lẹ́ sọ̀rọ̀ lé lórí?
Bẹ́ẹ̀ ni sir.
Ẹ̀hẹ́n, òun náà mo ṣe pè yín, show tẹ ṣe ní àná àbí àárọ̀ ẹ̀kọ́ ni mo gbọ́ ni mo fi ń pè yín.
Ah, God bless you, ẹ rì sásìkò sir.
Ṣé mo tó Ẹ̀hẹ́n, ṣe rí ẹjọ́, Ọlọ́run àtúlẹ̀ àtọ̀nà wa ṣe, orúkọ wọn ò ní bàjẹ́.
Àmín.
Tó bá fún Muyideen ní owó kankan, wọ́n á ní wọ́n shut up ẹnu ẹ̀ ni, wọ́n á ní wọ́n fowó di lẹ́nu ni.
Bẹ́ẹ̀ ni.
Àǹdẹ̀ ṣe rí wà tó wù yẹn, ó ti kún ọwọ́ àwọn ọmọ Yorùbá jù. Ìwọ̀n dídé ìlú tí mo wà yìí, ẹni tó bá ṣe wọ́n lóore ní ọ̀tá wọn. Àwọn tó dá owó papọ̀, ó yẹ kán pe meeting, kán jọ ṣe meeting lórí ọ̀rọ̀ ilé yẹn. Ó yẹ kán ta ilé yẹn, kán ta gbogbo nǹkan tó ṣe fún ọ̀, kán fi sílẹ̀. Ẹni tó bá ní problem míì tó máa mú orí, kán fún nílé yẹn, kó padà sí ẹsẹ̀ àárọ̀ ẹ̀. Tó bá ti ń ṣe bẹ́ẹ̀ fúnra wa, ìgbà ẹ̀ la máa mọ̀ lọ́rọ̀ pé wọn kì í fi san oore.
Ah, uncle, ìdájọ́ yín yẹn wá lè, ẹ ti bínú jù.
Náà ilé òun sọ̀rọ̀, èmi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí, mo mọ nǹkan tí mo ṣe fáwọn èèyàn, mo mọ nǹkan tó fi ń sọ fún mi. I know what I'm saying. Tá a bá ń dájú ara wa, ṣé ẹni tó wúrú wà yẹn, ṣé kò dájú ni? Kò bínú ni? Tọ́lá ò bá kó sínú máyì kó tó interview ẹ̀ ń kọ́.
Ah, ó ga o. Ẹ ṣé sà.
Ẹ wo, Ẹ dẹ̀ sọ fún Àgbàlá Gabriel náà, àwọn tó bá máa kọ́lé fún, kó jẹ́ àwọn arúgbó tí wọ́n lè sapá nǹkan mọ́. Àwa tá a jẹ́ ọ̀dọ́, tó bá ní problem, iṣẹ́ ni problem èèyàn. Téèyàn bá ti níṣẹ́ lọ́wọ́, èèyàn wà òkè. Ọlọ́run bá ló ń kọ́lé fún ẹ̀dá. Àwọn ìyá tó ti dàgbà, tó ti bá ìrìnàjò ayé wọn débi pé kò ságbára mọ́ yẹn, tí wọ́n máa kọ́lé fún wọn, lè kọ́lé fún wọn. But àwọn tó bá jẹ́ youth, iṣẹ́ ni priority wọn. Ó jẹ́ nǹkan tí máa sọ sí màá o.
Ẹ ṣé sà o. Yes sir, thanks for your contribution.
Yes, sir.
Ẹ ṣé sà.
Ẹ ṣé.
Ah, uncle ìbínú, ẹ tún support Queen Zainab Àjọkẹ́, ẹ ń support wọn. Ṣé Mummy Esther Adéyínká, love, I love your name. Ọ̀rẹ́ mi àwa kan bò ní ṣé ẹ̀rí pé uncle ìbínú jù? Àbáyọ̀mí Yusuf, ẹ̀yin náà support wọ́n. Bínú jù, ìdájọ́ wọn lè. Ah, ilé Muyideen òní. Ẹ wo, to your information, uncle tó pè yẹn, for your information, another house is coming from àwọn group wa, àwọn group àwọn daddy wa kan. Another house is coming. Ẹ wò mí, mo béèrè, mo sọ̀rọ̀ kan lánàá, ó dàbí pé bóyá ìyálájẹ́ ẹ ọkùnrin tó jẹ́ onílù Wàsíù, ọdún mélòó, ìyẹn bàbá Àyànlọ́wọ́, ọdún mélòó ló lò lẹ́yìn Wàsíù tó lóun ò rí nǹkan kan? Ọdún mélòó ni Muyideen lò? Muyideen ò lu ọjọ́ kan lọ́dọ̀ Àgbàlá tó ti gbalé. Kọ́lọ́hún ó ṣàánú. Ẹ jẹ́, ṣé mo ti lock fóònù? Ń bọ̀ o. Ẹ jẹ́ ń gbé call ọ̀rẹ́ mi. Ọ̀rẹ́ mi, ní sùúrù o, jẹ́ unlock fóònù náà. Hello ìyá, bó o ní iṣẹ́ ẹ wà?
Dáadáa ni. Ìyálájé, ẹjọ ẹkọ Ẹni kọ́ máa ta lẹ́yìn ẹ.
Yes, ma.
Wọ́n ti pè mí náà send 20,000, account number yín dẹ̀ ni mo máa lò ti Naija.
Ẹ ṣé jàre.
Tó bá ta lẹ́yìn, kó lè bá mi send 20,000 mi sí account number yín. Ẹjọ, ẹjọ, nítorí tẹ́ mọ̀ pé àwọn Muslim fẹ́ kọ́lé títí wọn.
Ẹ jọ, ṣé 20,000 lẹ́dáńgbà tá a fẹ́ kọ́lé yẹn?
Ẹni mi dá fún Muyideen.
So ẹ wá fẹ́, mo rántí.
20,000.
So ẹ wá fẹ́ gba 20,000 yẹn padà tí wọ́n bá ti wá ta ilé yẹn.
Ẹ ò ṣe mọ̀ pé àwọn Muslim fẹ́ kọ́ títí wọn, wọ́n ti fẹ́ kọ́ títí wọn fún un. Ṣé ó ti yé yín? Bọ̀dá tọ́lẹ̀ pé sí pé ọmọ ẹ̀ àwọn láti bọ̀dá yẹn, nǹkan tó sọ gan-an kọ́ láti ta ilé yẹn, kémi lè gba 20,000 mi. Màá pẹ́ mọ̀ kémi ò ní account ní Naija, màá lo account yín.
Account èmi lẹ fẹ́ lò. Ṣé ń gbọ́, ẹ̀yàn ọmọ Nàìjíríà?
No, mo l'account number yín, ìyá alájẹ. Màá send ẹ̀ sí, kọ́ lè bá mi send 20,000 mi, kọ́ bá mi send ẹ̀ sí ibẹ̀ yẹn. Dẹ̀ ìpàdé àdúrà tó lọ́ fẹ́ ṣe fún tó ń lọ Mẹ́kà, àwọn àbọ̀dé Mẹ́kà, màá send fídíò ẹ̀ sí yín torí wọ́n ti jókòó tí wọ́n ń lọ ṣàdúrà.
Ok, tí ẹ ṣe jàre. Ṣe rí pé alájà ọlọ́njẹ̀dá lọ, wọn ò fẹ́ kọ́ mi lórin. Màá get orin yẹn nínú fídíò tẹ́ fẹ́ send yẹn.
Ah, mo yẹ máa rí àwọn orin tí wọ́n kọ síbẹ̀, ẹ ráwọn èèyàn tó jókòó tí wọ́n bí àdúrà tí wọ́n ṣe fún ìníyà alájẹ.
Ẹ ṣé jàre.
Ẹjọ́, ẹ jẹ́ mo wà lára àwọn tó support. Ẹ jẹ́ kí wọ́n ta lé yẹn nítorí 20,000 mi ó wà very important. Tí bá fún èèyàn kan, màá dẹ̀ sọ èèyàn tẹ́ máa bá mi fún tó máa tí bá fún èèyàn kan, eré àdúrà tó máa ṣe fún mi, màá tún send fídíò àdúrà yẹn sí mi, ẹni ẹ̀dẹ̀ máa mú
Bàbá kẹ́kẹ́ fa ṣe gbọ́ ẹ gbọ́ kọ́là sọnù.
Wọn ní pàpà wá tún mi láṣìírí lórí social media. Wọn ò tiẹ̀ ní mo lè ṣe, wọn ò ní, ó dẹ̀ dá mi lójú.
Ẹ wá máa lọ.
Wọn ò ní fi abóníkí, wọn ò ní fi abóníkí pajú, wọn ò ní fi wá sunkún fún mi. Ẹ̀rí àdúrà tó máa ṣe.
Glorious Covenant.
Wọn ò ní.
Ẹ máa lọ, ẹ ṣe, ẹ máa lọ.
Bá mi gba owó mi o.
Ọ̀rẹ́ Mo ní kẹ́ ẹ wá máa lọ, ọ̀rẹ́ mi máa lọ.
Wà lọ́wọ́ mi.
Ọ̀rẹ́ mi.
Account number yín ni mo ti send sí wọn.
Ẹ aráàlú èbó gbowó padà, á ti gbọ́. Ẹ fọ̀rẹ́ mi lẹ́jọ́ mọ́ lọ. Ah, obìnrin màmá kan bá mi sọ̀rọ̀, ó send voice note lónìí. Ìdá ó dẹ̀ pé ìdájí ni mò ń gbọ́. Ah, ṣé mo tiẹ̀ lè rí voice note màmá yẹn náà o? Màmá yẹn sọ̀rọ̀ nípa Muyideen. Mo ti gbàgbé mi, èrò voice note ti pọ̀ jù, ó dẹ̀ kí n play ẹ̀. Ó sọ iṣẹ́ tí Muyideen ṣe.
Ẹ káàárọ̀ ma o.
Hello ma, ẹ káàárọ̀ ma.
Ṣé dáadáa ní gbára lé nǹkan ma?
Adúpẹ́ ma, God bless you ma.
Ẹ ṣe, Ọlọ́run àtúntì yín náà ṣe.
Àmín mà.
Ṣe rọrọ̀ Muyideen, èmi dáwó, mo dẹ̀ mo ti ní ká ọmọ yẹn, mo ti pè é sí pé kó bá send receipt tèmi, ò gbówó tèmi padà.
Ẹ ṣe jàre.
Ṣùgbọ́n Kọ́ má tàlẹ́ ṣe láwọn mùsùlùmí tó péjọ, ṣé àwọn mùsùlùmí alábòsí ni wà.
Ẹ nice. Agbogbo èèyàn kan yóò, ẹ má sọ pé gbogbo àwọn mùsùlùmí, àwọn kan ni o.
Àwọn ọkọ̀ mo ṣe àbí irú mùsùlùmí tèmi 100,000 mi dàbí ẹ̀sìn ní kọ́ mọ́ send receipt ẹ̀sìn tí mo ní gbowó yẹn padà tó bá talé. Wọ́n fẹ́
Mùsùlùmí, ok, ẹ ní sùúrù, Muslim lẹ́yìn, ṣé ẹ gbọ́n mà? Muslim ni yín, ẹ dẹ̀ ní 100,000 nínú ilé Muyideen.
Nílé Muyideen 100,000.
Mùsùlùmí ni, God bless you, ma.
Send receipt sẹ́yìn ń sìn kódà sẹ́yìn ságbàlá Gabriel, èmi fún láyé lọ́rùn, ṣùgbọ́n ẹlẹ́dẹ̀ ni ṣẹ́rí ẹlẹ́dẹ̀ tó bá mú lọ sínú, tó bá wọ̀, tó bá gbé sórí bẹ́ẹ̀dì, ajábọ́.
Ah.
Ẹ jẹ́ káwọn mùsùlùmí, àwọn mùsùlùmí wọ́n ṣàbòsí láàrin ara wa náà. Wọ́n sọ pé àwọn náà ṣe mùsùlùmí, àwọn tá à ń kí wákàtí 5, àwọn tó yẹ pé nǹkan tí òun ló wà lọ́wọ́ wọn, àwọn ẹlẹ́màrí tó máa ṣerú tó fẹ́ ṣe fún Muyideen yìí, ọ̀tẹ̀ ni. Ẹ jẹ́ kó fọ̀tẹ̀ ṣe, ọ̀tẹ̀ máa ń tẹ̀yàn ni. Mo ti sọ fún kọ́nu wọn lánàá tó bù mí nígbà tí Muyideen tó lọ fòrí pajú àbólíkì Nàìjíríà tó ń sunkún. Mo ti sọ fún bàbá Sùwé, ní drama ni. The guy is doing drama, kàmá ló ń fúnra rẹ̀.
Ah, ẹ̀rí Olúwa pọ̀, wọ́n ní even me 100,000, I go collect am o. Ah, ah, ẹ ní sùúrù.
Wàláì bí láìláì, nǹkan tẹ̀ ń bá ti ṣe fún èmi ṣe ni.
Ẹ ṣé mọ́mì, God bless you, ma.
Ayé mọ̀, ìyálájé.
Ma.
To be honest with you, ẹ jẹ́ kó ṣe, wọn ò lè dá nǹkan kan ṣe fún Muyideen kó má padà dọmọ lẹ́lẹ̀. Wàláì bí láìláì, mo fi wákàtí 5 tí mi kí búra sí. Ṣe rí nǹkan tó jẹ́ kó mú Muyideen lọ ṣe ni pé àrùn mẹ́ta ló wà lára ẹ̀. Ó ń dọ́kọ, ó ń jalè, ó ń purọ́.
Ah, ó dọ́kọ̀, ọkùnrin ni Muyideen.
Ẹ ó méjèèjì ló ń bọ́, mẹ́tẹ̀ẹ̀ta ló wà lára ní ọlọ́mọ fi ń kọ́ni fáwọn obìnrin mi mọ́tọ́kùnrin. Ṣe rí, ó ti gbèpè Ṣé ìrẹ́ àwọn ẹbí ẹ̀kọ́ máa support ẹ̀ sẹ́yìn kọ́ wá fẹ́ mú mọ́ra kò ó ṣe àwọn wọ́n ti àwọn tó wà nù nílé máa ẹ̀gọ́ jẹ́ kí máa yẹn mi kọ̀ lásẹ̀tì láti dá àwọn sọ̀rọ̀ torí pé mo àlọ́bìnrin ni mo ṣe dá sọ̀rọ̀, inú mi dùn, mo ti ẹ̀ pẹ́ sí pé máa pè yín pé mi fẹ́ kẹ́ ṣe irú ṣóòbà kẹjẹ́ ká kọ́ máa yẹn nídìí gbogbo àwọn tó wà láyìíká ẹ̀yàn ọ̀tá ló pọ̀ jọ̀ rẹ lọ.
Ó ń dáya.
Tó àwọn kìnnìkìnnì kí màmá ẹ̀kọ́ ṣe òun lè ṣe àtàwọn ọmọ òun àtìyàwó òun, kó wà very very careful, extra careful. Ṣe ní nǹkan bá rí báyìí, èèyàn gbọ́dọ̀ wà careful. Èmi tí mo gbà ní lamẹ́ríkà tí mo kó wà síbi àwọn tí mo gbà sínú ilé gan lọ́ba tara wọn jẹ́ kọ́lọ̀ tó wà sọ pé àwọn náà wà dá lé ni wọ́n padà dẹni lẹ́lẹ̀ ni. Wọ́n tún padà wá tún wá sọ pé báwa wá ṣẹ́ wa fẹ́ ṣiṣẹ́ lọ́dọ̀ yìí ni. Ẹ jẹ́ kó ṣe kí màá kọ́ dùn orí ẹ, kó kú fàdúrà lórí ara ẹ̀ àtòrí àwọn ọmọ àtòrí ìyàwó tó rọ̀rọ̀ ọ̀tá ti pọ̀ jọ rẹ lọ. Ṣé báwọn mùsùlùmí àti pé méjì sí àwọn irú wáìsàn sọ pé àwọn ò ṣe mùsùlùmí, àwọn tó ọmọ tó ń pèèyàn lẹ́lẹ́ṣẹ̀. Tani sẹ́kítìrì Ọlọ́run nu wa? Èmi tí mo kí wákàtí 5 tí mo ṣe dáadáa fáwọn lójoojúmọ́ tó fi ń pè mí lọ́lọ́ rẹ̀, èyí kan wá sọ pé èmi ò ṣe mùsùlùmí, mo support Muyideen. Muyideen sọ pé ìwọ tó bá support ẹ̀gbọ́n, Ọlọ́run lè yọnu bọ́nà sóore tó ṣe. My own contribution is 100,000. Dẹ̀ tí pọ́nmọ́ yẹn sì pé kó bá mi send receipt mi, kó lè send ẹ̀ ságbàlá Gabriel. Èmi ò gbà padà o.
Ìyẹn tó bá ti torí pé tó àwọn tó sọ pé tó bá ta lé wọn láwọn fẹ́ gbà lọ́wọ́ Àgbàlá Gabriel, wọ́n ní tó bá ta lé yẹn, àwọn fẹ́ gbowó tàwọn padà.
Talé àtọ́bá talé, tọ́ba talé lóòótọ́, I'm going to collect my money.
Ah, ah. Owó tó fẹ́ gbà padà yẹn, wọ́n pé tó bá ta lé náà sọ.
100,000, gbé mi padà lọ́wọ́ ẹ̀.
Ẹ gbà á tó bá ti ta lé yẹn.
Àmì ẹ jọ, ẹ má jẹ́ kémi tí èmi ò mi fẹ́ go
Ẹ mọ̀ lọ, ìyàwó ẹ wá mọ̀ lọ, ẹ mọ̀ bínú tán, ẹ má tí ì change mind yín. Ẹ ṣé mà.
Mi sọ pé mi ti gbà ń sìn, but tó bá ti talé yẹn instantly, my 100,000 with my receipt kan fún tó bá fún mi, mo lè spend 500,000 kí n lè gba 100,000 ẹ jáde lọ́wọ́ mi, kí n lè gbọ́ owó mi padà o.
Ah, ẹ má bínú mà.
Muslim lèmi o, mo ṣe Christian, mo dẹ̀ contribute gbogbo nǹkan tó lè ń ṣe tí mo rí pé nǹkan gidi lọmọkùnrin yẹn ń ṣe. Kò sẹ́ni tí ò ń ṣàṣìṣe, ẹlẹ́ran ara ni wà náà.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ àwọn mùsùlùmí kan tó dúró tì í, tó tún ṣàdúrà fún pé tọ̀ kò sẹ́ni tó kọjá ìṣe pé wọ́n dúró tì í.
Àṣìṣe nìyẹn, kò sí àṣìṣe ò kọ́gbọ́n.
Bẹ́ẹ̀ ni, wọ́n dúró.
Nígbà bá lè jà tó bá ti tọ́ ṣùgbọ́n àṣẹ lọ́hùn ó dàṣẹ gbogbo ìta tí ń sọ látàrí ṣàṣẹ lọ́hùn ni. Tàbá ti kí òun sì tàbá sọ pọ́nà ìdáríjì, Ọlọ́run tún ti dáríjì wa.
Of course, of course.
Kí ló ṣe fẹ́ kàn má gbélébù ni? Kí ló ṣe fún yín? Ìlara ní àǹtí.
Ìlara ni.
Ẹni tẹ́mi bá sọ, ẹ lọ mú dání, ẹ lọ kọ́lẹ̀ ẹ̀kọ́ orúkọ mi sí pé ìlara ni nǹkan tẹ́mi sọ yìí. Ààbò sí ti wà ń bẹ̀ láti gbà àìmọye Muslim ṣé àìmọ ẹ wò ó yìí wà títì èèyàn bí Muyideen yìí wà ní ojú ẹlẹgbẹ́ abẹ́ bíríìjì, ó wà ní Lẹ́kí tó jẹ́ pé ó
Kó yẹ kó lọ mú, kó tún lọ mú mi.
Kó lọ mú wọn bẹ̀ kó tún ṣe.
Kọ́ wá àwọn ọmọ orí ẹ níbi tí àwọn bá wẹ̀ fún tí ò lè padà torí ẹ ní ẹ̀. Kọ́rọ̀ lọ́mọ́kà, kọ́rọ̀ lọ sí Amẹ́ríkà, tàbá gun àtàlódó, tàbá lọ lọ́lọ́, ìwé ò ní yí padà.
Ẹ ṣé.
Àti ẹ̀fẹ́ lèmi làyè, Ọlọ́run á gbàdúrà wa mà.
Ẹ ṣé mà, ẹ ṣé mà. Ẹ̀yin èèyàn, ẹ má bínú, ẹ má bínú. Ibi tọ́rọ̀ dé dúró, ẹ jẹ́ ká ní sùúrù. Ṣe rí kinní kan mo fẹ́ kẹ́ ẹ mọ̀ lórí ọ̀rọ̀ Muyideen? Ọlọ́run dẹ̀ wá try pẹ̀lú ẹ̀. Hello.
Ìyálájẹ, ẹ̀ka hello, Ìyálájẹ, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀ mà, yes ma.
Yes sir.
Ẹ kúṣẹ́ náà.
Yes sir.
Ọlọ́run á máa gbà fún wa. Ọlọ́run ní sí wa.
Àmín sà.
Ṣé rí ọ̀rọ̀ yìí, ó dùn mí pé Nàìjíríà àti wá sọ religion di competition. Èyí tó yẹ kí a mójútó, a ò mójútó. Kì í ṣe competition hajj ló yẹ kí wọ́n máa sọ yí pé bóyá ká máa propose fún nísìnyí. Kọ́sẹ̀ èmi náà wo fídíò tí màá yẹn tí ó ṣe ní àárọ̀ yìí. But ẹnu iṣẹ́ ni mo wà, mo forward ẹ̀ sí yín. Rehab ni bọ̀bọ̀ yìí need. Ó need a lot of orientation, counseling. Gbogbo ibi tí àgbàlá tí wọ́n bá iṣẹ́ dé, ó yẹ kí wọ́n gbóyún rìn fún ni. Kì í ṣe hajj competition kan nìkan tá a wà after lórí ọ̀rọ̀ religion Nàìjíríà. Kí ló dé ipa ṣe wá sọ religion di nǹkan tó ṣe pé ó ṣe kinní? Ibo ni àwọn àfáà wọ̀nyí, ibo ni àwọn wà nígbà tí gbogbo ọ̀rọ̀ ti ń dàrú látijọ́ sí? Where are they? Where are they?
Àsìkò táwọn máa ń gbá game ti dé, time wọn, wọ́n ti fẹ́ gbá game tiwọn nìyẹn.
Ṣé òkè ń sìn tó bá jẹ́ pọ́n bá tẹ̀ wá fẹ́ ṣe báyẹn, gbogbo àwọn tó bá jẹ́ mùsùlùmí ní ọ̀dọ̀ àgbàlá kọ́ lọ kó wọn gbà náà, kọ́ má mú ìdí nìkan.
Ah ah. Irú ẹjọ́ wo lẹ̀ ń dá yìí? Ẹ ti ń bínú.
Ó yẹ ká dá ni. Mo ò bínú, mò ń ṣàlàyé bó ṣe yẹ kó rí ni. Gbogbo mùsùlùmí tó wà ní ọgbà àgbàlá tí àgbàlá tó ń ṣe kinní fún, kó lọ kó wọn. Tó bá kó àwọn yẹn náà, tó kó àwọn yẹn náà papọ̀ mọ́ Muyideen, káwọn náà wàá mọ bó ti ṣe rí. Ah, ṣé mo kí ni yìí kò ń ṣe pé nǹkan tó ipa gbọ́dọ̀ máa fi religion ṣe gbangba láàrin ara wa. Mo ò rè díẹ̀ sí pé ká máa ṣe kinní fún ọ tó máa owó tèmi kọ́, owó anybody kọ́. Èmi kàn máa appeal sí àwọn tí wọ́n ti dá owó yẹn, àwọn ti ṣe sàárà fún Ọlọ́run. Ṣé ọ̀rọ̀ mi ti gẹ́gẹ́ bí ọmọ àdámẹ́ sọ pé kọ́ máa dá owó àwọn padà kankan báyẹn? Àwọn ti ná owó yẹn dànù, wọn ò tiẹ̀ rí rò mọ́, ìbùkún mi ti wọlé fún wọn jù yẹn lọ. Ìwú ṣe pé mi mọ̀ yẹn dájú, ṣùgbọ́n kò wá yẹ kí ọ̀rọ̀ Nàìjíríà kó máa di pé máa sọ di ọ̀rọ̀ ẹlẹ́sìn dé ẹlẹ́sìn dé pé ọmọ mùsùlùmí ni tẹ́lẹ̀tẹ́lẹ̀, kíní kan ló wo tó di kó fẹ́ fi tajà. Ìgbà tó pẹ́ yìí mọ̀ pé ọmọ mùsùlùmí ni, ẹ̀yin ò ṣe ti fi ọmọ yín wọlé? Kí ló dé?
Wọ́n ṣe ti lọ mú lábẹ́ bíríìjì látọ̀ nígbà tó ti wà mẹ́.
Àwọn ṣe kí ló dé? Ẹ wí gbogbo àwọn nǹkan wọ̀nyí, ó ṣe èmi náà bá yín sọ̀rọ̀ yìí, Ìyálájé.
Sá.
Ìyálájé, èmi náà bá yín sọ̀rọ̀ yìí, Muslim lèmi, pure Muslim to the core. Mo wà ní after pé religion fún anything, fún anybody. Personal belief rẹ, ìgbàgbọ́ inú ọkàn ẹ ló wà. Ó dẹ̀ wà nínú Al-Quran, ó dẹ̀ wà nínú hadith Rasulullah sallallahu alaihi wasallam.
Wàsálà.
Àwọn nígbà tí ànábì ò dá oore ṣe fún mùsùlùmí nìkan kan ní Mẹ̀dínà, àti mùsùlùmí àti kìrìsìtẹ́nì ló bá ṣe déédéé pẹ̀lú ara wọn ní Mẹ̀dínà. Àbọ̀rọ̀ mi yé?
Bẹ́ẹ̀ni.
Ìgbà tó ń gbéra láti Mẹ́kà lọ sí Mẹ̀dínà, tí àwọn kèfèrí tó wọ́n attack ẹ̀ ní ojú ọ̀nà, àwọn kírísítẹ̀nì ni wọ́n àbóde ẹ̀ náà gbà wọlé náà, sọ pé náà béèrè lọ́wọ́ yìí pé fún wa ní àpẹẹrẹ tó máa fi mọ̀ yín pé tá a máa fi máa mọ̀ yín pé Ọlọ́run ọba ló rán ẹ níṣẹ́. Ó dárúkọ Isa alayhi salatu wasalam, ó dárúkọ Musa, ó dárúkọ ànábì Ibrahim. Náà máa sọ pé okay, in this situation o, àwọn gbà yí pé Ọlọ́run ọba ló rán ẹ níṣẹ́. Àwọn náà dáàbò bò fún àwọn kèfèrí. So why tó ṣe pé ìgbà tí Mùsùlùmí, tí Christian bá dáàbò bo Muslim, tí Muslim bá dáàbò bo Christian, kí ló wá fẹ́ di pé wọ́n máa di competition láàrin ara wa, táwọn máa fa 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 láàrin ara wa? Ọlọ́ọ̀ba ló ń fi èèyàn sí ọ̀nà wọn nípa ọ̀tàn yìí. Ọlọ́ọ̀ba ló ń fi èèyàn sí, ló fi èèyàn mọ̀nà. Ó ti wà nínú Àlùkùránì náà bẹ́ẹ̀ sọ bẹ́ẹ̀ pé ẹni tó ń bá fẹ́ kó mọ̀nà ló máa mọ̀nà.
Àfinimọ̀nà lọ́lọ́run.
Bẹ́ẹ̀ ni pé ẹni tó bá fẹ́ kó mọ̀nà ló máa mọ̀nà, ẹni tó bá dẹ̀ fẹ́ kó mọ̀nà kò lè mọ̀nà níbì kankan. Ó ti sọ wípé àwọn tó lè bá jẹ́ wípé wọn ò bá ní gbọ́, òun ti fi èdìdí di wọ́n létí kí ẹ ṣe wàásù fún wọn dọ̀la, wọn ò ní gbọ́, wọn ò dẹ̀ ní gbà, wọn máa takùn yín náà ni.
Kábíyèsí.
So àpẹẹrẹ wà ní Bible, ó wà nínú kínní. Our service to humanity ló yẹ kó jẹ́ priority wa.
Àwọn service to humanity bẹ́ẹ̀ kó jẹ́ priority wa. Gbogbo àwọn tí wọ́n gbé, tí wọ́n gbógun ti ànábì nígbà ayé ẹ̀, tí wọ́n jẹ́ kèfèrí, ànábì ò lọ sọ pé kó ṣe ìkà fún wọn padà. Ìwà dáadáa lòún fi ṣe fún wọn, wọ́n ṣe padà di mùsùlùmí. So àwọn nísìn tó bá mọ̀ pé wọ́n fẹ́ ṣe kí níbo làwọn wà? Àwọn tí wọ́n jẹ́ kèfèrí nígbà tí àwọn táwọn ọmọ ń kọ dànù, ànábì gbà wọn wọlé ni, kò takò wọ́n. So ṣé ìsinmi àgbọ̀n ìfẹ́ yẹ káwọn lọ fún hajj? Ẹ wo, ẹ má ti wẹ́ẹ́ mo Ọlọ́run dárí jásítàgà fún mi láì ọ̀rọ̀ tí bàbá yẹn sọ àti lè gbá wọlé ná. Àbọ̀rọ̀ mi ò yé yín? Àti lè gbá wọlé bọ̀ káyìí máa wí tó máa bọ́ sí, but tí a bá pẹ mọ́nú inú oko lá tá a sì sínú inú làṣà, inú oko ẹmọ́, inú oko lákan náà ni ẹmọ́ yìí lọ. But nevertheless, kò yẹ kí religion kó jẹ́ competition táwọn máa àgbà gbà gẹ́gẹ́ bí gbá ọtí láàrin ara wa, gẹ́gẹ́ bí idea tèmi o.
Bẹ́ẹ̀ ni sir, bẹ́ẹ̀ náà la idea tèmi náà bẹ́ẹ̀. I think we have the same idea. Yes.
Yes, àwọn tí wọ́n gbogbo èyí tó gbogbo àwọn tó jẹ́ Muslim lọ́dọ̀ àgbàlá, ẹ lọ kó wọn jáde, kẹ́ kó wọn lọ sí Lẹ́kì. Yes, gbogbo àwọn tó jẹ́ mùsùlùmí, ẹ kó wọn lọ́dọ̀ àgbàlá, kẹ́ kó wọn lọ sí Lẹ́kì. Àbí ọ̀rọ̀ mi ò yé yín?
Bẹ́ẹ̀ni.
Ẹ sọ pé òkè o, ẹ kó má jẹ́ pé Muyideen nìkan la máa jẹ́ pé àwa jẹ́ game, ẹ bá fẹ́ fi ṣe game changer. No, it's never like that. It's not done in that way. Ànábì ò yọ kèfèrí sẹ́gbẹ̀ẹ́ kan, kò yọ mùsùlùmí sẹ́gbẹ̀ẹ́ kan nígbà tó kó gbogbo wọn papọ̀, ó kó everybody mọ́ra ni. So alájẹ ìyálájẹ.
Sir.
Ẹ ṣe fẹ́ close lẹ́nu iṣẹ́ ni.
God bless you, sir.
A máa sọ̀rọ̀. Ṣé a máa ní ṣòro lọ́sàn-án yẹn àbá ní ní?
Àti ilé sọ àbí kọ́lọ́ fún wa lórí ọ̀fẹ́ sà.
Ẹ̀pẹ́ ti sọ yípa máa ṣe kan, bóyá ká ti fi eléyìí náà ṣe èyí tó yẹ ká fi ṣe ń gbà yẹn.
Ẹ a lè fi ilé náà di tọ́lọ̀ wà lẹ́sẹ̀ pé káyé ẹ̀ tún yọ, á tún padà wá.
Ok, kò sí ìyọnu pẹ̀lú.
Ẹ ṣé sà, Ọlọ́run á jẹ́ kẹ́ pẹ́ fún wa sà. Ẹ ṣé sà, God bless you, sir. Yes, sir. Ah, mo like àgbékalẹ̀ uncle yìí. Ẹ ṣé gan sà. Hello. Mo ah, kílé tí ó connect lamẹ́ríkà ẹ̀? Ah, godfather mi ti dé, bàbá mi nínú Olúwa, godfather.
Báríkà rẹ òye.
Báríkà rẹ.
Báríkà rẹ òye.
Báríkà rẹ.
Alhaji Muideen tó re Mẹ́kà tó bọ̀.
Kò mọ̀ tí ì lọ ríkà rẹ.
Àà, ó ti lọ nìyà. Nígbà táwọn bàbá ti ló ń lọ, kí ló tún kù? Àwọn ìsọ̀rọ̀ dànù.
Àbí?
Asọ̀rọ̀ ṣẹ ni wọ́n ìsọ̀rọ̀ dànù. Ó ti lọ, ó ti dé. So báríkà, Alhaji Muideen, ẹ káàbọ̀, ẹ kú alálọ́bọ̀, ẹ kú àràfà o.
Ẹ ṣeun. Àwọn ọ̀rọ̀ Àràfà 2025 tó ń bọ̀, báríkà rẹ.
Báríkà rẹ.
Godfather ọlọ́ọ̀ nice.
Yàrá ọ̀rọ̀ Muyideen ò ṣe nǹkan tí wọ́n ń gbà ọtí. Amúkan wà, àwọn èèyàn fúnra wọn pressure. Ọ̀rọ̀ Muyideen ò ní pressure fẹ́ni tó bá tó rẹ̀ bá yé. Tó bá rán lọ Mẹ́kà, kò sí nǹkan tó bad ń bẹ̀ rárá.
Wàláì.
Kò sí nǹkan tó bad bet. Ṣe mọ nǹkan tí mi kàn wò ni pé Mẹ́kà tẹ rán lọ, ṣé ó hard sí life ẹ̀ ni àbò tún máa minus sí life ẹ̀?
Àwọn máa tún kọ́lé fún o, wọ́n á kọ́lé o.
It doesn't matter.
Wọ́n á tún ra mọ́tò.
It doesn't matter. Nǹkan tí à ń sọ ni pé báwo ni life ẹ̀ gan ṣe fẹ́ rí at the end of the day. A rí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ti lọ hajj tó jẹ́ pé nígbà tó tún padà dé, ayé wọn tún burú ju ti bẹ́ẹ̀ lọ ni. A lè rí ọ̀pọ̀lọpọ̀ tó jẹ́ pé gbà tó lọ hajj, ayé wọn tún da ju ti tẹ́lẹ̀ lọ ni. A tún rí ọ̀pọ̀lọpọ̀ tó jẹ́ pé gbà tó lọ sí hajj náà, same náà ni wọ́n lọ kí wọ́n lọlẹ̀, bó ṣe lọ náà lọ ṣe bọ̀. So nǹkan tá à ń lọ, ibi tá à ń lọ gangan ni pé nǹkan tá à ń fight, táwọn èèyàn ń fight, Àgbàlá Gabriel ń fight fún ni pé báwo ni life ẹni ṣe fẹ́ change gradually, báwo ló ṣe fẹ́ change gradually? Ṣé mo wọ́n lọ Mẹ́kà, kí nìyẹn mi? Owó waste ni, wọ́n kàn lọ develop country ẹni ẹlẹ́ni ni. Àwọn èèyàn ń wówó ni, kò sí nǹkan kan tó fẹ́ change in life ẹ̀. So bẹ́ẹ̀ tó bá lè ṣe gbogbo àjìyẹn, kò ní mínì sí mi owó àwọn tó lówó lọ fowó wọn ta tẹ́tẹ́. Àní kó padà dé lẹ́yìn bí ọdún kan tó sọ ẹ̀ sí méjì, kéèyàn náà rí i pé eléyìí Muyideen ti dèèyàn, ó ti ń ronú bí èèyàn, ó ti ń sọ̀rọ̀ bí èèyàn, ó ti ń gbègbè sí ayé èèyàn, ilé ayé ẹ̀ ti yí padà. So ìyẹn gan ni kókó nǹkan tí a need. Wọn bá wọn láti Mẹ́kà, kó tún kúrò ńbẹ̀ kó lọ Jerusalem, kó tún kúrò ńbẹ̀ kó lọ London. So kí ni achievement? Kí ni, báwo la yí ẹ̀ ṣe fẹ́ yí padà gangan ni kókó. So ọ̀rọ̀ Muyideen ò ní the pressure. Tó bá lọ, fine. Tó bá dé, attitude wo ló tún fẹ́ máa portray? Ẹ understand? Sójú máa mọtí náà ní òyìn máa ta tẹ́tẹ́ ni.
Ah, ó ti ó dúró, ó lóun ti change pé òun ò ta tẹ́tẹ́ mọ́ o, àbí ẹ tún ẹ rí fídíò tó ti lọ ni?
Ẹ èmi ò èyí kí ló
Ẹ má rí o, ẹ má rí o, ó ti lóun ò ta mọ́, kò ta mọ́.
Tí àwọn aláàjì bàbá tó ń rán lọ Mẹ́kà tó bá fẹ́ ràn lọ, kó tó ràn lọ, kọ́kọ́ gbé lọ sílé àwọn onírúkìá náà o. Torí àtúgbọ́dọ̀ gbọ́ pé dé láti ájì ó mú gògóró tún lọ́ọ́ ta tẹ́tẹ́ o. Kọ́kọ́ gbé lọ lé àwọn onírúkìá.
Àwọn olóúnjẹ rúkìá, ṣáwọn àfáà tó máa ń tọ́jú àwọn èèyàn yẹn?
Ẹ tó máa ń tọ́jú àwọn tó ní wọ́n máa ń lé àǹjọ̀nú jáde.
Tó máa ń lé, ah, good job.
Kọ́ lé àǹjọ̀nú, tẹ́tẹ́, ọtí mímu, gbogbo ìwà pálapàla, kọ́kọ́ lé kúrò náà kọ́ tó ràn lọ sí Mẹ́kà. Tó because kò gbúdọ̀ dé láti Mẹ́kà ká wá ràlájì ní ọtí àbí ká ràlájì ní bàbá Ìjẹ̀bú. Ìyẹn ò tún ní fẹ́ da o. Kẹ́ tẹ̀ mọ́ wọn létí dáadáa o.
Àwọn náà ń gbọ́.
Iná òṣìṣì jó ní lẹ́ẹ̀mejì o. So ẹ máa bẹ́tò lọ mà.
Ẹ ṣé sà.
Ẹ ṣé mà.
Ah, Godfather, wọ́n sọ wọ́n láwọn onírúkìá pé wọ́n máa ń tọ́jú, wọ́n máa ń lé àlùjọ̀nú jáde. Àwọn òótọ́ dẹ̀ ni o, ó yẹ kán lè lé gbogbo àwọn àlùjọ̀nú ọtí, àwọn gbogbo àwọn àlùjọ̀nú tó ń disturb ọmọ ọlọ́mọ, kán lè lé jáde. Ṣé rí kinní kan ní tẹ́ bá wo Muyideen dáadáa, Ọlọ́run gangan, Ọlọ́run fẹ́ràn Muyideen. Ó àyànmọ́ ẹ̀ gan tọ́lọ́run yàn mọ́ dáadáa, Ọlọ́run fẹ́ kó wálé ayé kó ṣe dáadáa. Ṣe bẹ́ẹ̀ rí báyìí, Kìrìsìtẹ́nì ṣoore fún láì gbé, láì fà, láì lùlù fún 32 years lẹ́yìn eléré, láì sìnyàn, ó gbalé, ó gba mọ́tò, Ọlọ́run yọ̀ǹda ìyàwó fún, ó tún gba ọjà, ó gba gbogbo ẹ̀ free of charge. Àwọn kan tún fẹ́ tẹ́wọ́ gbà tí wọ́n tún bẹ̀rẹ̀ tiwọn from Genesis náà. Àbẹ́rẹ́ pé Ọlọ́run fẹ́ràn ẹ̀. Ó kàn yẹ pé kò mọ́ lò ní kọ́lọ́run kó bá ń ṣàánú ẹ̀, kọ́lọ́run bá ń ṣe oore àṣedalẹ̀ fún ẹ. Ló kọlà.
Hello, ẹ káàsán ma.
Ẹ ra mà.
Ẹ kú ètò mà.
Yes ma.
Yes Ẹ ra mà.
Ṣé ẹjọ́ ń lọ hajj ni?
Àjọ lọ, èmi fẹ́ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tí daddy yẹn sọ tán náà ni.
Ok, mo rò bẹ́yìn àti Muyideen.
Mo láìpẹ́ ọ̀rọ̀ tí daddy yẹn sọ. No, àjọ lọ àjọ.
Ẹjọ́ lọ hajj. Ok.
Àjọ. Daddy yẹn ní pé tó ń bá rán wọn lọ, ipò wà òkè, it's true, ó wà òkè, but nǹkan tèmi nídìí ni pé tó ń bá rán wọn lọ sí hajj, ṣé wọ́n mọ̀ bó ṣe ń kírun? Ìgbà tí Àgbàlá Gabriel kọ́kọ́ mú wọn, nǹkan tèmi expect pé kí wọ́n kọ́ fi wọ́n mọ̀nà ni pé ṣé wọ́n kàn fàyè wọn fún Jésù? Ẹ wọn lè pray fún ara wọn. Ẹ ẹ ẹni tó ẹni wọn lè, number one, wọn lè pray fún ara wọn. Secondly, lélẹ́yìí wọ́n tún lọ fẹ́ yàwó, ìyàwó tó fẹ́ lélẹ́yìí, ẹ mọ̀ pé ogun kan tún nìyẹn, ogun ìdílé ìyàwó ó tún bá pọ̀ mọ́gun tiwọn náà. Ẹni tó ń fúnra ẹ̀ ò tí lè fogun tí ò tí lè fàdúrà jagun fúnra rẹ̀, tó tún lọ gbéyàwó sọ́dọ̀ báyìí, ẹ tún fẹ́ lọ sí hajj. It's true, ó wà okay, but ṣé wọ́n ti kọ́ wọn bó ṣe kọ́ gbàdúrà fúnra ra wọn?
Ó ẹ ṣe rí, ó dẹ̀ ṣe pé wọ́n ní pé kó kúrò lórí social media fún ọdún kan, fún 12 months. Àwọn ìgbìyànjú wọn nìyẹn, wọ́n á ti kọ́ bó ṣe máa ṣe àwọn akọ láàrin next year ní hajj, gbogbo ẹ̀ láti gbà mélòó lèèyàn fi mọ ló máa fi lọ register lè kéwú. Wọ́n á máa ní kẹ́yàn, wọ́n á máa kọ́ díẹ̀ díẹ̀, ó máa wà okay now. Ah, ah, ó máa mọ̀ ọ́n, kékeré nìyẹn, á mọ̀ ọ́n. Ṣe ti gbọ́? Ẹ fọkàn balẹ̀, á mọ̀ ọ́n.
Wọ́n bá wọn ṣe yẹn, kí wọ́n tó bá wọn ṣe yẹn pé kí life wọn change before kó tó bí wọ́n rán wọn lọ sí hajj, because ibi bí wọ́n rán wọn lọ sí hajj tí life wọn ò change, it's like bí pé wọ́n kàn waste owó.
Ah, ó máa change. Ah, ó máa change. Kò sẹ́ni tọ́lọ́run ò lè yí padà.
Bí kò sí nǹkan tó ẹ̀ bẹ́ẹ̀ ni tó bá ṣe pé ká sọ pé bóyá kó tó di pé Àgbàlá Gabriel, pé kó tó di bóyá wọ́n fún wọn lówó, wọ́n kọ́lé fún wọn, pé kán kọ́ ṣe deliverance, mo sọ ń gbà yẹn.
Wọ́n ṣe é fún o.
Mo try pé
Ah, gbogbo ìgbà yẹn wọ́n ṣe. Ṣé àmọ̀ pé ńgbà kan Muyideen tó tiẹ̀ ti ń gbàwẹ̀, torí wọ́n sọ ńgbà pé àwọn tiẹ̀ ń gbàwẹ̀ dáadáa, ó ń gbàwẹ̀, ó wá, ó ń gbàdúrà, ó máa wà ní church, ó máa ṣe gbẹ. Kódà gan ó ti di iṣẹ́ usher ní nínú church gbà tó náà máa bí usher, bí protocol lẹ máa rí báyìí nínú service gan, tó máa dress, tó máa ṣe náà, tó máa wà òkè láàrin tó tiẹ̀ tó ti láǹkó pẹ̀lú àwọn ṣé protocol tàbí usher ní nínú church. He was doing fine, but bó tún ṣe wá padà sínú àmú gbogbo kínní à ń ta bàbá Ìjẹ̀bú yẹn ní òye èmi, ó yọ Ọlọ́run ṣá.
Ẹ mọ̀ pé wọ́n ní, ṣé mọ̀ pé wọ́n ní ẹni tí ò tí lè dá dúró, kò tí lè dá dúró, Ibrahim bí ò tí lè dá dúró fúnra rẹ̀, dèpòdépò pé ó pé lọ, ó tún lọ gbéyàwó sọ́dọ̀. Ṣé mọ̀ pé nǹkan tí mò ń sọ yẹ kẹ́ mo mọ̀ pé ẹ understand pé ìdílé ìyàwó gan tó lè gan ogun tẹ́gbẹ́ understand ọ̀rọ̀ tí mò ń sọ. Ṣé mọ̀ pé ogun má pàdé ogun ni?
Ọlọ́run, ṣé ẹ mọ̀ tó ṣẹlẹ̀?
Tí ò ní ìṣòro ti
Ẹ ṣe rí, kò sí bí èèyàn bá dé tó bí èèyàn bá fẹ́ lọ́kọ lónìí, wọ́n á gbàdúrà fún pé gbàdúrà dáadáa o, ogun ilé ọkọ o. Bí èèyàn bá fẹ́ ní ìyàwó lónìí, wọ́n á sọ fún un, gbàdúrà dáadáa o, ogun ìdílé ìyàwó. So Ọlọ́run Elédùmarè kó máa ṣàánú gbogbo wa.
Ṣe understand?
Àmín, àmín.
Ẹ ṣé gan ma.
Bẹ́ẹ̀ni.
It is well. Thank you, ma. Ilé ayé ogun gan la, ogun láyé. Ah, ilé ayé ogun ni. Ó kàn yẹ pé ṣe rí ìgbà tí Muyideen sọ pé òun fẹ́ níyàwó, kò sẹ́ni tó lè stop ẹ. Ta ló fẹ́ discourage ẹ pé kó máa níyàwó? Ìwọ tó fẹ́ discourage ẹ, ṣé wo ò níyàwó sínú ilé wọn náà? Àbí tó bá fẹ́ bá sọ̀rọ̀ wá ní aṣọ ò lọ́kọ? Gbogbo àwọn ẹgbẹ́ wọn ti níyàwó, wọn ti bímọ. Ìgbà tó dẹ̀ fall in love, tó rẹ́rìn síkísíkí síkísíkí, òun ti wà in love pé ẹni tó máa fẹ́ nì. Wọ́n béèrè lọ́wọ́ ẹ̀, wọ́n gbé wá sórí afẹ́fẹ́, wọ́n tan live chat. Ó lóun ti nífẹ̀ẹ́, òun ti yóò fẹ́, tó ń rẹ́rìn kékeré báyìí. Òun ò tẹ̀ bó tiẹ̀ ṣe ń ṣe ara òun. Ẹran tí bó ṣe ń sọ̀rọ̀ náà lónìí, ẹ wò mí ìlé rántí mi ìlé rẹ́rìn. Hello, uncle mi. Sá ẹ ra sà.
Ìyá òun fẹ́ dá sí tòde.
Ẹ bá a dá sí.
Ṣẹ́rí ọ̀rọ̀ Muyideen, ṣẹ́rí bóyá wọ́n fẹ́ràn lọ sí Mecca, wọ́n fẹ́ràn lọ sí Hajj yẹn. Gbogbo yẹn, we don't care about it, we don't even care. Àti mọ̀ yẹn mọ àwọn alábòsí mùsùlùmí. Ẹ má yẹ ká gbàgbé pé Àgbàlá Gabriel is a threat to Islam ní ìlú Ìbàdàn. He is a threat.
Kí lẹ rí?
Complain yẹn ti ń wá tipẹ́tipẹ́. Ìgbà tó kọ́ tó ṣàánú fún Muyideen, tó mú Muyideen wọlé, there was a lot of controversies then. Táwọn afáà mi sọ pé ah, orí yàn ó ṣe lánàá, ó ràn lọ́wọ́. Ṣọtá pẹ́yìn náà ni ẹ̀ ní lọ ṣọ́ọ̀ṣì. Ṣé wọ́n ti bẹ̀rẹ̀ wàhálà yẹn tipẹ́tipẹ́? They be waiting for irú ọjọ́ báyìí. I have to be honest with you, Oyalaje, Àgbàlá Gabriel threat ni fún Islam ní Ọ̀yọ́ State, ní ìlú Ìbàdàn.
To some, náà gbogbo wọn, because inú àwọn kan dùn sí.
Àgbàdà ṣe ní àwọn tó bá dáwọn inú ọdún sí àbòsí lọ́ṣẹ̀. Because wọ́n believe pé Àgbàlá Gabriel ó ń lo charity yẹn láti máa kó àwọn mùsùlùmí kó nú ẹ̀sìn. Ó tó ṣẹlẹ̀, mo sọ fún yín, madam. Ẹ má yẹ ká kúrọ́ fúnra wa. Ẹ má yẹ ká kúrọ́, ẹ jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀. Ara yín, ẹ̀yin mùsùlùmí tẹ́ jẹ́ yàn wá, tẹ́ ń gbọ́ wa, ẹ má bínú. Àní ẹni hatred pẹ̀lú ẹ̀sìn yìí, but a kàn sọ fact ohun tó ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. A máa sọ yìí, ó ti já a èmi máa ń ní sáwọn àfáà yẹn dáadáa. Ṣẹ́rí wọ́n ní problem nínú wípé ìgbà tó ọmọ kékeré kan wá sí church Àgbàlá Gabriel, ọmọ kékeré tó wá Kọrin, just little girl wá Ẹ wo wàhálà tó fà yà.
tó kọrin. tó kọrin.
Ẹ wo wàhálà tó bá máa yẹn fà. So opportunity ni yẹn, ohun tó ṣẹlẹ̀ sí, opportunity láti bully Àgbàlá Gabriel ni lẹ́sẹ̀ rí everybody tó ń jáde wá, lẹ́sẹ̀ rí everybody tó ń jáde wá, whereas ọkùnrin, obìnrin, mùsùlùmí, oníṣẹ̀ṣe, Kìrìsìtẹ́nì, gbogbo wọn ló wá síbẹ̀ yẹn tí màá dẹ̀ ṣe tó ń ṣe láàánú. Máa ẹ̀ ti lajú afọ́jú bẹ̀ yẹn o. O ti máa ẹ̀ ti mú ara ní ṣọ́ọ̀ṣì ẹ̀ Àgbàlá Gabriel yẹn o. Àti afọ́jú tó wá síbẹ̀ yẹn tójú ẹ̀ lá o.
Really?
Tọ́wọ́ lọ sọ́sítà tó ń ṣe operation fún wọn o. Ẹ ẹ ọmọ kékeré tójú ẹ̀ fọ́tò lòdù náà mọ́ ni tó yẹ ẹ mú wá tó dáwó fún.
Bẹ́ẹ̀ni, Dorcas náà contribute. Ó fún mi ní 1 million kí n fún bẹ́ẹ̀, Dorcas fún mi ní 1 million kí n fún Pastor Gabriel, Dorcas Adeyinka Foundation.
Yes, oh yes. Ọmọ yẹn lọ sí hospital, wọ́n lè ṣe ojú ẹ̀, ojú ẹ̀ dẹ̀ là.
I remember.
Àti ọmọ kékeré tó lè fẹsẹ̀ rìn, ọmọ kékeré tó lè fẹsẹ̀ rìn mọ́. Tọ́ni tó bá pẹ́ jù bẹ́ẹ̀ lọ, ọ̀sẹ̀ yẹn máa kàn dẹ́. Ìyá ẹ̀ gbé wá, wọ́n gbé lọ hospital, ọmọ yẹn máa tẹ́ ní ó máa padà wá tó wá dógún ọmọ kékeré yẹn. Àwọn oríṣiríṣi máa yẹn á ṣe àtiṣe yẹ kọ péré. Ọmọ 31 years old. Ọmọ 31 years old.
Ẹgbẹ́ ọmọ wa ni, ẹgbẹ́ àbúrò wa, ẹgbẹ́ ọmọ wa. Ẹlòmíì ọmọ ọmọ ló jẹ́ sí.
Ọmọ yẹn wà, ọmọ yẹn bímọ, ọmọ yẹn wà ní ọkọ ẹ ẹ wo kọ́mọ yẹn náà lè ṣàyẹ̀ṣe ìjọkọ. Ah, Yorùbá Alábòsí ni wọ́n o, alábòsí ni wọ́n o.
Yorùbá.
Àkàkà àwọn tó bá ti gbàgbọ́ ní ẹ̀sìn jù, alábòsí ni wọ́n. Àfẹ́ràn ara wa. Ẹ máa bí tó lọ, madam.
Ẹ ṣé sir, God bless you, sir. Ẹ ṣé sir. Ẹ̀yin tẹ́ ń béèrè phone number, mo ti pin phone number mi. Hello.
Àyà alájẹ, káàárọ̀ mà.
Ẹ káàárọ̀ ma, God bless you, ma.
A fẹ́ pè sínú show yín ni o.
A ti wà lórí show ma, ẹ ti wọlé.
Ok mà. Ṣe rí ọ̀rọ̀ Muyideen
Bẹ́ẹ̀ ni mà.
àti Àgbàlá Gabriel. Ẹni tó bá wà nínú ẹ̀mí gidigidi á mọ̀ pé ogun ìpínlẹ̀
Taofik Ganiyu, wọ́n ní di, ẹ má bínú, ẹ jẹ́ kí n kà kínní. Wọ́n ní, "The caller, I disagree with you. Islam is a religion of peace." Bẹ́ẹ̀ ni, ẹ̀sìn àlàáfíà ni ẹ̀sìn Islam.
Bẹ́ẹ̀ni, àwọn kàńdá kan ló wà tó wà nínú ìrẹsì, àwọn kan ló fẹ́ máa ṣe báṣubàṣu. Mùsùlùmí ẹ, school tèmi lọ, Muslim primary school ni mo lọ. Mo máa ń sọ fún yín, Ahmadiyya Primary School, ó ti di Anwaru Islam Primary School lẹ́lẹ́lẹ́. I love that school torí ìmọ̀ tí mo ní ní ibẹ̀ ló ti bẹ̀rẹ̀. Ẹ jẹ́ ká gbàgbé ẹ̀, ẹ̀sìn àlàáfíà ni, ṣùgbọ́n kò sí kí kàńdá má wà nínú ìrẹsì. Àwọn tí ò dáa bẹ̀, àwọn ló ń ṣe, ló ń ba Islam jẹ́. Ẹ̀sìn dáadáa ni ẹ̀sìn Islam. Ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Ṣe rí ẹni tó bá wà nínú ẹ̀mí, tó wà much gifted, á mọ̀ pé ogun ìpìlẹ̀ ló ń ja Muyideen. Ogun ìpìlẹ̀ tó dẹ̀ ń ja Muyideen, ogun tó mú yàn rí oore àmọ́ tí kì í mú ní rí lò.
Kábíyèsí. Ah,
Kò sí bí wọ́n ṣe lè fi Muyideen sínú millions of owó tó, tí ogun ìpìlẹ̀ yẹn ò bá kúrò nínú ayé ẹ̀, kò lè wúlò. Wọn bá lọ, kó lọ sùn sí Mecca, kó lọ Jerusalem, kó lọ sùn síbẹ̀, tó bá yá, ogun ìpìlẹ̀ yẹn tún máa jáde, á tún mú tẹ́ lọ́wọ́ àwọn tó rán lọ Mecca. Oore á tún sún àwọn yẹn náà ní ṣíṣe, wá yọ wọ́n nínú ọ̀rọ̀ ẹ̀. Níjọ́ tí Muyideen ti kọ́kọ́ mú ìyá ẹ̀ wá sórí ètò, pẹ̀lú bó ṣe ń interact pẹ̀lú ìyá ẹ̀, lẹ̀rú Ọlọ́run ti bà mí. Ni mo ti wò ó nígbà táwọn ẹ̀gbọ́n ẹ̀ wá dé, àwọn family ẹ̀, àwọn nǹkan kan wà tẹ́mi ń wò spiritually gbà yẹn wípé ìdílé yìí, wọ́n ní ìdí àdúrà, ogun ìpìlẹ̀ ń ja gbogbo wọn. Bọ̀ Muyideen, ó wá rí àánú gbà nínú ìdílé yẹn, ṣùgbọ́n ogun ìpìlẹ̀ yẹn ò jẹ́ kó rí àánú yẹn lò.
Kábíyèsí, Ọlọ́run ṣàánú mi.
Ìyẹn ló ṣe ń dín pẹ̀lú ní ogun ìpìlẹ̀ yẹn ló ṣe ń jẹ́ kó kọlu àwọn olóore. Ẹ wo Aláàjì Oríyọmí lọ́ọ̀lọ́, tí kì í bá ṣe pé Aláàjì Oríyọmí wọ́n dìde pẹ̀lú Muyideen wà bá Àgbàlá Gabriel lọ́jọ́ yẹn. Àzìmọ́ àfà ìgbà tí kinní kọ́kọ́ ṣẹlẹ̀, ẹ̀yìn ni mo pè nígbà tí gbogbo èèyàn ti ń pariwo, "Ah, Àgbàlá Gabriel yóò lọ Amẹ́ríkà." Mo ní ẹni sùúrù, èèyàn kan lèmi máa pè. Tí má ti pè èèyàn kan yẹn, tí má ti gbọ́ tẹnu èèyàn kan yẹn, èyí nìkan tó bá wù gbogbo ilé ayé ni kò ṣe, kò sí ìtókàn mi. Èèyàn kan ṣo ìgbòǹgbà tí mo dẹ̀ pè yín, tí mo dẹ̀ gbọ́ gbogbo nǹkan tó ṣẹlẹ̀, èmi kan tún lọ ń takò àwọn èèyàn pé ẹ gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ o. Èmi ti pè èèyàn kan tí mo fẹ́ pè, mo dẹ̀ ti gbọ́ fact. Nǹkan tó bá wù yìí ni kẹsàn, torí títí di àárọ̀ yìí, ọkàn mi ò balẹ̀ pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀, wípé òwe ńlá ló ń pa fún gbogbo wòlíì, gbogbo àfáà, gbogbo ènìyàn tó bá ti ní Ọlọ́run lọ́kàn, torí ẹni tí ò bá ní Ọlọ́run lọ́kàn kò lè ṣàánú fọ́mọlàkejì ẹ̀. So gbogbo ẹni tó bá ti lọ́lọ́run lọ́kàn ló ń ṣàánú. Mo rántí ìgbà táyà àti àwọn èèyàn kan jọ dáwọ́ pọ̀ tí Àgbàlá Gabriel pé orúkọ yìí, mo ní Ìyálájẹ títí wa, courtroom títí wa. Àìní náà lọ sí court, mo ń lọ sí Ìyálájẹ o. Ṣé mo inú mi dùn, mo fi inú wa dùn pé àwọn èèyàn gidi wọ́n intervene. Ṣe ní Muyideen, everybody fi sílẹ̀, kò ń ṣòwò náà.
Ṣé Ọlọ́run.
Ogun ìpìlẹ̀ ló mú kọlu Àgbàlá Gabriel. Bàbá Àgbàlá Gabriel, wọ́n ti wò pé ìgbà táwọn ti ṣe lóore yẹn, ó yẹ kó rí ẹ̀ ti pé. Kò sí bórí ẹ̀ ṣe lè pé tí odindi ẹ̀mí ogun ìpìlẹ̀ yẹn ò bá jáde nínú ayé ẹ̀. Oríṣiríṣi ogun ló ń bá oníkálukú yí káàkiri. Ogun tó ń bá Muyideen yìí, ó bá débi ògo báyìí bọ̀, kò ní jẹ́ kó rógò lò. Bó sì lè wù kí ó rí ògo yẹn báyìí, kó máa fojú rí ẹgbọ́n tó sọ pé kó lọ mú 5 million wá.
5 million.
Ok, àti fún 5 million ó ṣe problem. Tó bá jẹ́ pé ó pe Àgbàlá Gabriel àbí kò tiẹ̀ pé rú yín, èló ní 5 million? Ṣùgbọ́n ogun ìpìlẹ̀ yẹn náà ló jẹ́ kókó bá Àgbàlá Gabriel, wípé ogun ìpìlẹ̀ tí kì í mú èèyàn tó dáa rí àánú gbà látẹ̀yẹ tó bá ṣe lóore, oore tún ṣòro ṣe. Ogun ìpìlẹ̀ yẹn ló kó bá bàbá Àgbàlá Gabriel, nítorí pé wọ́n ṣe lóore. Ìgbà tó ṣe lóore, ogun ìpìlẹ̀ yẹn ò dẹ̀ fẹ́ kórè yẹn. Ókè, gbogbo àwọn tó lọ fẹ́ràn lọ Mẹ́kà, tí Àgbàlá Gabriel ò bá rí lórí títì, ṣé wọ́n mẹ́ni ṣé wọ́n mọ̀ sọ́mẹ́ni tó ń jẹ́ Muyideen?
Amen.
Tí Àgbàlá Gabriel ò bá rí lórí títì, kó change aṣọ fún. Gbogbo nǹkan tẹ̀dá bá ṣe láyé yìí, ó máa máa tẹ̀lé oníkálukú títí dojú alẹ́ ni. So kó fi Muyideen sílẹ̀, ẹ má jẹ́ ká sọ̀rọ̀ nípa, is a old topic. Gbogbo ẹkún tó fi rọ́ọ̀bù sójú tó ń sùn yẹn, Ọlọ́run lọ́ba ẹlẹ́sàn. Kọ́rọ̀ lọ Mẹ́kà lọ́la, àlàáfíà fún wọn.
Ẹ ṣé mà.
Kọ́ kúrò bẹ́ẹ̀, kọ́ lọ́ mú sí mọ́ṣáláṣí, àlàáfíà fún wọn. Ṣùgbọ́n tí ogun ìpìlẹ̀ ò bá jáde, kò sí nǹkan tó lè ṣe sí. Ẹ ṣe gan ni mà.
Ẹ ṣé mà. Ẹ ṣé mà.
Yes ma. Yes.
Ah, ogun ìpìlẹ̀. Ọlọ́run Elédùmarè, mo bẹ̀ ọ́ o, àtèmi àti gbogbo àwọn olólùfẹ́ mi, má jẹ́ kí ogun ìpìlẹ̀ ó jà wá o. Má jẹ́ kí ogun ìpìlẹ̀ ó jà wá tọmọtọmọ o. Má jẹ́ kí ogun ìpìlẹ̀ ó jà wá tayátayá o. Má jẹ́ kí ogun ìpìlẹ̀ ó jà wá tọkọtọkọ lórúkọ Jésù. Jára àánú gbà o.
Hello, Ìyálájé, ẹ
Hello sir, ẹ ra sẹ́, káàárọ̀ sir.
Àní ká bá yín dá sétò ni.
Tọ́, you're welcome sir.
Ṣẹ́rí, tèmi ó kéré, ọ̀rọ̀ tí máa sọ pọ̀. Ah, ṣẹ́ra wa Yorùbá ò dáa o.
Yorùbá, Yorùbá, Yorùbá wa.
Yorùbá á dáa. Tó bá jẹ́ pé mo pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ń ṣe show yìí pé mo ní platform kì í ṣe show ni, máa máa ṣe pè for everybody ni.
Ẹ má ṣe pé sir.
Kí ló dé?
Ọlọ́run ò fẹ́ bẹ́ẹ̀.
Kí ló dé? Kí ló dé? Jésù gan fúnra ara ẹ̀ gan, ó bínú. Àbí kò bínú? Tó mùsùlùmí lèmi.
Ó bínú. Stella Olúrẹ̀mí JP, you're welcome ma.
Ó bínú débi igi àjàrà kò bá èso lórí ẹ̀, ó gégùn fún.
Bẹ́ẹ̀ni.
Kí ló dé? Ṣé ẹ fi pé Muyideen wà òkè?
Igi ọ̀pọ̀tọ̀.
Ṣe rí ijọ́ tí Muyideen ti fún ìyá ẹ̀ ní dress down in the public?
Ah, ó pọ̀ jù.
Lẹ́tí máa mọ̀ pé bọ̀bọ́ yẹn ní ìṣòro, ṣùgbọ́n kò easy fún Àgbàlá Gabriel ní moment tó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ yẹn, torí yẹn ò mọ̀ pé irú nǹkan tó fẹ́ sọ nìyẹn.
Ẹ̀rọ kan tà láti káàmẹ̀ lọ́jọ́ yẹn. Yeah.
Bẹ́ẹ̀ ni o, tó bá jẹ́ pé ó mọ̀ pé irú nǹkan yẹn máa jábọ́ lẹ́nu ẹ̀ ni, kò ní jẹ́ kó sọ. Ègún ìdílé ló ń bá Muyideen jà, kò sí kán gbé sínú àgbàrá owó, àgbá owó wà láì, ó máa jẹun.
Ah, kọ́lọ́ ń bá ń
Gbogbo àwọn tó ń ṣe, ó máa jẹun. Gbogbo àwọn tó ń ṣe ẹ ó nà ó ṣe padà, ṣé wọ́n fi ẹ fi pé Muyideen wà òkè accepted à ní bí Àgbàlá Gabriel ṣe nà dá bọ́tà ní ò ní àṣìṣe rí tó tẹ̀ jẹ́ pé ẹ wò ó, wọ́n bá lọ títí títí tí bíi pé kán mórí máa yẹn kán gbé dànù. Ṣùgbọ́n ìgbà tí máa yí bẹ̀rẹ̀ tí ò tí ì tó eléyìí, tó yẹ kó ń wọnú àwọn kókó lọ, ó lọ mú àwọn ìyá arúgbó yẹn, ó ń ẹ̀pù wọn, ẹ̀pù wọn, kó máa séèyàn tó pariwo báyìí kẹ́ ẹ̀. Ṣé burúkú ló ṣe? Ṣé báwọn kan wà tó jù lọ tán ní owó lọ́wọ́ jù lọ nínú ìjọ?
Bí Christian ní gbogbo wa, pásítọ̀ mélòó, ṣọ́ọ̀ṣì mélòó ni wọ́n ti ń ṣe, wọ́n ti ń tọ́jú àwọn èèyàn bẹ́ẹ̀?
Nínú tí ń ṣerú nǹkan tó ń ṣe.
Ṣọ́ọ̀ṣì mélòó bá ń lọ ṣọ́ọ̀ṣì?
Òun àti Oríyọmí, tí irú wọn bá pé mẹ́ta mẹ́rin ní ìlú Nàìjíríà tó ń ṣe kákàkiri
Wàláì. Ẹ tiẹ̀ ní state bá ṣe ní Oríyọmí àti ẹ̀ ní state kan, káwá ní méjì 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 gbogbo state.
Mo ní ìdí irú èèyàn bẹ́ẹ̀ méjì nílùú Ìjẹ̀bú-Òde lọ́dọ̀ mi kan wá bá mi máa ṣerú ẹ̀. Kéèyàn kan wá sọ pé wọ́n náyàn kan tí òun bá jẹ́ pé tí Muyideen ẹ fẹ́ sọ fún mi pé tó bá yẹ pé ó wà níbi Yaba left, wọn ò ní nà.
Aládé Búwà, Táíwò.
Ṣé bí ẹ rí fídíò kan tí màá kan sọ pé MFA àbí mi ti gbàgbé orúkọ kínní yẹn tó ní wọ́n rán òun lẹ́wọ̀n, àwọn blogger máa gbé.
Bẹ́ẹ̀, mo rántí story yẹn, mo rántí.
Wọ́n ṣe Yẹn. Ìyẹn bẹ́ẹ̀ o.
Ó sunkún ọdún 9, ọdún 9 ló lò prison.
Fídíò kan ẹ̀bẹ̀ ìwọ̀n pariwo, àtúrí fídíò kan lẹ́yìn yẹn, mi ò mọ̀ bóyá lẹ́yìn tí Muyideen ní Àgbàlá Gabriel ìṣòro pé bàbá kan tó ti kú tán lábẹ́ bridge. Come on.
Ẹlẹ tó lọ gbé gbà after tí àwọn ti rán Muyideen lọ́wọ́ kí ti bàbá yìí náà tó ṣẹlẹ̀, wọ́n lọ gbé.
You see, tó bá tiẹ̀ jẹ́ pé ó ṣe àìda, ẹ jẹ́ ká temper justice with ẹ jẹ́ ká temper justice díẹ̀díẹ̀. Àfi kó kú, àfi kó kú. Àìmọye olórí burúkú blogger, I'm sorry to say, àwọn rádaràda tó
Ẹ mọ̀ búyàn lórí show mi, ẹ dáríjì wọn.
Ẹ má bínú, ó ń ká mi lára ní ìtàn sọ oríṣiríṣi oríṣiríṣi update, oríṣiríṣi update. Kí ló dé? Kí ló dé? Bọ́n òṣèbọ́n náà, wọn kan títí lọ gbé wọn kàn tọ́ra wọn ni. Ajá ò ní ṣe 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 ṣe
A máa rán lọ sí, à ń rán lọ sí àjì next year.
Ẹ ọ máa ta àwọn ló ń tán tanra wọn.
Aláràfà.
Ṣé tí ó bá ṣe nǹkan tágbàlá Gabriel sọ, ṣé ó parọ́? Àbó nǹkan la rí fídíò ẹ̀ ní Bàbá Ìjẹ̀bú.
Ṣé ẹ̀yin náà rí ni? Ah.
Gbogbo nǹkan lójú yín gan máa ń rí, ẹ tún rí.
Wọlé wù gbogbo owó tó rí tó wá ń béèrè ń sìn pé bóyá ó jẹ kán ṣe nǹkan tó bá máa ṣe fóun, gbogbo owó yẹn ló ti ná tán lórí bàbá Ìjẹ̀bú.
Ó lóun fẹ́ 5 million.
Àgbàlá Gabriel ló kàn tètè pariwo síta.
Tó bó dẹ̀ ṣe wáyé, tó bá gbé 5 million yẹn sórí àgbà bàbá Ìjẹ̀bú sí wàláì, títí ní direct bá yọ, tó bá yọ, ó di billionaire nìyẹn. 5 million lórí three direct.
Kò lè yọ fúnrú èèyàn bẹ́ẹ̀. Ègún wà lórí ẹ̀, ègún ìdílé wà lórí ẹ̀. Ohun tí tó bá lọ sọ́dọ̀ ìyá ẹ̀, tí ìyá ẹ̀ ṣàdúrà fún, tí ìyá ẹ̀ ṣàdúrà fún, lègún yẹn tó máa kúrò lórí ẹ̀. Ẹ jẹ́ fi yín lẹ̀ ká máa bẹ́tò lọ.
Ẹ ṣé sir.
Káwọn ará Yorùbá wa ká ṣáà ṣe sùúrù ṣá. Ẹ̀yàn bá kú ti ṣe nǹkan, àfi ká mórí ẹ̀ ká gé dànù. Kí ló dé?
Ẹ má
Àìmọye àwọn tó rí o, wọ́n rí o, wọ́n béèrè wọn. Ṣé ọdún wo ló ti wà lábẹ́ bíríìjì kó tó di gbàgbàrà Gabriel gbé? Oríyọmí tún sọ̀rọ̀, ẹ tún bẹ̀rẹ̀ sí ní báṣì yẹn. Ábà bólà tí ń kádì yálẹ̀. Ṣé bí bàbá kan àárín àfa kan tán ni wọ́n kó wọn gbé bọ́ì kan, wọ́n gbé lọ sọ́dọ̀ welder, wọ́n kó ṣéèdì sí, wọ́n kó kiri sí lẹ́sẹ̀ lọ́wọ́. Ẹ ṣe wọ́n yẹ kẹ́ lọ pa, kẹ́ lọ gé orí ẹ̀. Àwọn alára kan, ẹ fi ń jẹ́jẹ́ fi ń lẹ́jà rí.
God bless you, sir. Ẹ ṣé, sir.
All right.
Ẹ ṣé. Bó ṣe yẹ pé ẹ bínú, ọkú ìbínú gan, ẹ má máa bínú púpọ̀. Oyèbádé JP, ṣe é wà? Hello.
Hello, Ìyáládé tí a.
Ẹ ìyá wa.
Ẹ kú ojúmọ́ o.
Yes ma, ẹ káàárọ̀ ma.
Yes ma, àwọn ọmọ ń kọ́, ilé ń kọ́?
Àlàáfíà ni wà ma.
Àlàáfíà Ọlọ́run á máa bá wa gbé. Ṣẹ́rí.
Àmín ma.
Ah, Nàìjíríà, Yorùbá wa, àwa Yorùbá.
Nàìjíríà yìí, mo rò bẹ́ẹ̀ fẹ́ kọrin ní ká máa fọtí gbogbo wa ni kò máa gbọ́dọ̀ bàjẹ́.
Gbogbo wa tiẹ̀ kọ́ lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí o. Ẹ jọ, Muyideen lórúkọ bọ̀bọ́ yìí nà.
Bẹ́ẹ̀ ni.
Ó rọgbọ fún ló sálé kéwú táyẹ̀ rí bó ṣe rí yẹn. Ńgbò wá sálé kéwú táyẹ̀ rí bó ṣe rí yẹn. Wọ́n ò rí, àwọn ò rí. Iṣẹ́ tó bá ti ṣe débì kan làwọn máa ń gbé, wọ́n máa ń gbé lárugẹ. Meanwhile, like somebody earlier said, ọ̀tẹ̀ ní gbogbo kinní, ó ti wà ńlẹ̀ tẹ́lẹ̀. Tẹ́ bá wọ́n tí mo mention kinní kan lórí ní the last time tí mo pè, ẹnìkan dẹ̀ sọ lẹ́nìí ẹ one on one pẹ̀lú Pastor Gabriel, you need to talk to him.
Yes.
He should wash out lóòótọ́. Yes, he should wash out because nínú àwọn ọ̀rọ̀ tí Muyideen ń sọ níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ tọ́rọ̀ yìí ti ṣẹlẹ̀, it's like kì í ṣòun, is not alone in this thing. Òun tiẹ̀ ní tiẹ̀ kúrẹ́kẹ́ ló bọ́ síta. Tóore bá ti pẹ́, àṣírí àwọn èèyàn wọ́n máa ń gbàgbé ni.
Aṣèré máa ń gbàgbé. Èèyàn lè yóò mọ̀ jẹ́ ẹ̀.
Jìnnà káwọn tó gbàgbé, in as much as tí nǹkan tí wọ́n ń jẹ lẹ́nu yẹn tó bá ti reduce díẹ̀, kò tí ì tán o, ó kàn reduce díẹ̀ ni o, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní jíjó mi lẹ́sẹ̀. Kọ́lọ́n kó dúró ti máa yẹn.
Èèyàn èèyàn lèèyàn á máa jẹ́ títí láíláí.
Ọlọ́run tó Èèyàn lèèyàn máa jẹ́. Ọlọ́run tó pè á dúró tì í títí dọjọ́ alẹ́.
Àmín.
Meanwhile, ẹ wá jẹ́ ká wo, ẹ jẹ́ n pàkíyèsí yín sí nǹkan kan. Ṣe rí ọ̀rọ̀ Muyideen tẹ́ ẹ̀ sọ bí eré bí àwàdà yìí, if care is not taken, wọ́n á kàn ọ̀bá ayé ìbọ̀bọ̀ ìjẹ́ pátá ráúráú tí ò ní ní mínì ni, because wọ́n lámùkún ẹrù ẹ wọ́ olókèlè ń wò ẹ wò sàlẹ̀.
Ẹ wò sàlẹ̀.
Ẹ kàn pé ẹ fẹ́ Muyideen lọ́lọ́ from nowhere, ẹ náà ẹ rán lọ hajj. Ṣé yẹn ló kàn ṣá? Ìpìlẹ̀ ṣẹ́ kí ni problem Muyideen gangan? Ogun tó ń ja Muyideen ò kéré. Yes, ogun yẹn wá ṣe é ṣé mo pé ọmọ Yorùbá, gẹ́gẹ́ bí ọmọ Yorùbá gidi, nǹkan tí èèyàn bá mọ̀ ọ́ ṣe jù láyé ìlógún máa ń múni mú. Muyideen mọ̀ ọ̀rọ̀ sọ, ọ̀rọ̀ ẹnu ẹ̀ lógún mú mú.
Ó ga.
Òun ló ṣe jẹ́ pé ẹnu pa á lọ. Ibi ìlà máa wà náà.
Kọ́lọ̀ dẹ́mi gbogbo wa sí.
Tí wọ́n bá ṣe everything necessary kó tó di pé wọ́n bẹ̀rẹ̀ sí ní náwó lé Muyideen lórí, no matter the amount of money tí wọ́n bá ná lé lórí, ilẹ̀ ní kọ̀ náà ni, because tẹ́ ẹ bá mọ àǹjọ̀nú tó ń bá tẹ́tẹ́ rìn, ẹ má bẹ̀rù Ọlọ́run o.
Muyideen. Kábíyèsí.
Àǹjọ̀nú tó ń bá tẹ́tẹ́ rìn má lágbára o. Bó ku owó oúnjẹ lọ́wọ́ ẹ lọ́wọ́ onítẹ́tẹ́, yóò rà kòrò délé tẹ́tẹ́ o.
Kábíyèsí, kí la wàá ṣe báyìí?
Bí àwọn ọmọ onítẹ́tẹ́ ò tí ì jẹun, onítẹ́tẹ́ á máa jẹun, á máa ta tẹ́tẹ́.
Àti igbó mímu pẹ̀lú ọtí, ìbẹ́ta ni wọ́n. Wọn ò fi nǹkan kan síra wọn. Ẹni tí Ọlọ́run ẹni tí ayé bá kọ̀ dí ìkankan nínú mẹ́tẹ̀ẹ̀ta tá à ń sọ yìí tì tó àtúkọ́lọ́run kó dìídì gbà á.
Kábíyèsí Ọlọ́run ṣàánú.
Gbàmígbàmí dẹ̀ là á gbà o, ẹnìkan kì í gba méṣẹ̀mírò o. Àwa tá nǹkan lẹ̀kùn bàbá gọ̀ọ́dún pọ̀ o. Débi tọ́lọ́wọ́ kàn máa tiẹ̀ ráyè tèèyàn kan tí ò tiẹ̀ tí recognize ìpọ́lọ́hún ní ó gbà òun.
Ẹ gbogbo wa náà lábàá gbà á, kọ́lọ́n kó abábẹ̀ tí kọlẹ̀kùn, kọ́lọ́n tètè tètè gbọ́, á gbàdúrà fún un.
Ẹjọ́, ilẹ̀kùn mélòó mo ti kàn fúnra mi jàre tó jẹ́ ti mú ìdí ní wọ́n jí láàárọ̀ tí wọ́n mọ̀ kàn?
Ẹ ti bínú nìyẹn o.
Mi ò bínú, ìbínú bò ó. Unfortunately, we are not facing the reality here. Some people are facing it, some people are saying it, but ọ̀tẹ̀ inú ni bí ni tí ò kọta ìmọ̀ wá wù. Kẹ́ni ẹlẹ́ni kẹ́ni ṣubú, kẹ́ni ṣubú, eré burúkú táwọn ẹni bíi ìka ènìyàn ń sá kiri bẹ́ẹ̀ kẹ̀rẹ́, ẹni tọ́lọ́hun ò gbé ṣubú kò sẹ́dà tá a gbé ṣubú. Ẹ̀rí mo sọ bẹ́ẹ̀. Ilé ọba tó jó lọ̀rọ̀ tó wà lẹ̀, ẹwà ògo Ọlọ́run máa túbọ̀ buyọ lára Pásítọ̀ Gabriel ní lórúkọ Jésù.
Àmín, ẹ ṣeun mà.
Bó ṣe máa rí nìyẹn.
Àmín mà. Àmín mà. Ah, ó ga o. Calls ń pọ̀ o. Ee, kọ́lọ́n kó ṣàánú wa. Hello caller. Ẹ jẹ́ àgbàdúrà ràn lọ́wọ́. Hello, kò connect.
Hello.
Ah, mo tẹ̀sí bá kọ́ tiẹ̀. Hello, ẹ pè padà, ìyá wa.
Ẹjọ́ ìyá alájẹ wa, ṣé gèlè tẹ́yìn wé lọ Mẹ́kà rí?
Mo ẹ ṣọ́ra yín. Ah, àjọ ń lọ hajj ni o, ṣe àti mo sọ fún yín tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé ìyá ẹ̀hẹ́n, èmi náà máa dé, máa di ájà kùdù.
Ká lè tètè lọ ṣe eyín goat.
Tí bá ṣe yín góòdù gbogbo yẹ rógò lórí ìkànnì torí ìràn ṣe yín lẹ̀ báyìí ni. Tí bá ṣe apá bí mo máa ṣe sí, màá ṣe kan sí mi náà.
Apá mi kọjọ kọ́ máa kọ́ mi ṣọ̀pọ̀ àwọn eyín yẹn gbogbo kọ́ kúkú ṣe bí tàwọn tọ́ọ̀gì tàmẹ́ríkà ní kí gbogbo kó kúkú jẹ́ pé eyín goat eyín àti kó dàpọ̀ mí yín.
Permanent ni mo ṣáàfẹ́ kó jẹ́ permanent. Ṣe gbọ́mọ mi Christiana, permanent.
Kọ́ bá wa ṣe gbogbo ẹ̀.
Tí ò ní mọ̀ jábọ́ sínú kọ́ọ̀pù tó bá fẹ́ mu mi. Ẹ wò gbà tó fẹ́ ṣe wedding tíyàwó ẹ̀ fẹ́ kiss ẹ̀yàwó ẹ̀ ṣe báyìí tòró fẹ́ jábọ́ sí lẹ́nu.
Kó má gé ní àwọn bọ́ o, ṣùgbọ́n kọ́ ṣe bí tàwọn tọ́ọ̀gì ẹ̀ tẹ́ pé gbogbo ẹ̀ pàápàá eyín ẹnu ẹ̀ 32 yẹn pàápàá kó pé wọ́n fi ṣe lẹ́yìn gold, kó tẹ́ ṣe yín góòlù mọ́, gold ní yín ìsọnù ìyẹn látọ́ ṣòro mú ìdí ni. Kí ló ń ṣàwa Yorùbá rárúbá wa? Kí ló ṣe wá? Ọlọ́run gan lòun déyàn lẹ́rọ ó nínú òun bàjẹ́ ara tá à ń sọ náà rí. Ṣé lè ló kàn ẹ́? Gbogbo ẹni tí máa yín tó ń gbé tó yíyẹ alàgbàgbé tó máa ń gbé kò kan oní kò ìgbà míì kò dẹ̀ kò ṣe pé ẹni yìí máa ń kàn pọ̀ sí pé kán dandan dandan kán wá sí church òun, káwọn èèyàn tún máa bẹ̀rù Ọlọ́run. Kò ẹ náà, èmi ò mọ kí ló máa entitlement ìsọnù olórí burúkú ti mú àwa èèyàn wa yìí lára. Ókè, àwọn ẹ̀yin tẹ́ fẹ́ tó ẹ jẹ́yàn Ọlọ́run tẹ́ fẹ́ gbé lọ Mẹ́kà sí ẹ, ó tiẹ̀ dà ṣé mọ̀, ó dáa kó rí bẹ́ẹ̀ kọ́lọ́ máa yẹn kán rí ìṣòro ẹ̀ náà ni pé ìṣòro tó kàn kàn sí ní Mẹ́kà orí àṣedànù ẹ̀ náà kó lè
ọ̀rọ̀ àjìjà èmi gan fẹ́ lọ sí Mọ́kà, àjọ pàdé bẹ́ẹ̀.
ìyẹn náà dà nǹkan bá dẹ̀ dé bẹ́ẹ̀ tó bá dé bóyá mọ́mù tó pèrún tí ó bá ṣàlọ́ fẹ́ ní fi tí ó bá lọ fi pààrọ̀ bàbá Ìjẹ̀bú ń bẹ̀ kọ́ má lọ lù pa.
Á lọ sọ̀kò Ah, kò sí bàbá Ìjẹ̀bú ní àjì o, kò sí ní tí ó ṣe o.
Àwọn á lu eléyìí àwa bàbá Ìjẹ̀bú kan bíi tí ogun bá jáde o, ẹ má sọ yẹn o, wàláì bàbá Ìjẹ̀bú á jáde, gbogbo kẹ́míkà tó ń mu bí kinní ni mímọ̀ ìtàn gbogbo wọn.
Formula náà pé wọn kò mú kẹ́míkà, wọ́n ní formula ló ń mu formula.
Yóò rí formula, gbogbo nǹkan yẹn náà ni kí gbogbo ẹ̀ lè ẹ ṣáà ìpọ̀rọ̀ ẹnu ẹ̀dá ṣáká lójú wọn, ó wà òkè, kò yẹ yín èèyàn dáadáa ni àwọn afibiṣó lóore déédéé ẹ. Ṣé yẹn ló tún kàn àṣedànù? Ṣé yẹn ní nǹkan tó ṣe? Ṣé I mean spiritually, ṣé wọn ò ríran wípé ogun jà bọ̀bọ̀ yìí? Ogun tó ń jà tó yẹ pé ó mọ̀ kó ti Ọlọ́run fẹ́ mú kúrò nínú àwọn ogun yẹn tó dẹ̀ mú tẹ̀síwájú. Ogun yẹn ó ṣà ń fà padà, ó ń fà padà débi wípé oníyàwó fún ìgbó kọ́kọ́rọ́ ọmọbìnrin kan wọ́n ló ní ọmọ ìgbà tó yọ ọ̀dọ́ ọmọbìnrin òun ò láìkè mọ́, ìyẹn lọ bẹ́ẹ̀ fún ẹ náà ló tún rélé náà tó sọ pé òun ẹ̀.
Ó dẹ̀ ń pa bí ọtí gbà yẹn tó ń rẹ́rìn sí kìí tó ń pa bí ọtí àmọ́ rántí.
Ó tún di Sunday sàbí kan ló ti ní òun gbọ́ngàn fúnra lòun òun nífẹ̀ẹ́ rẹ̀ òun àhẹ́n ọmọbìnrin náà dẹ̀ nífẹ̀ẹ́ rẹ̀.
Kẹ́ ẹ like
Ok, fine, ẹ wá gàn ẹ jẹ́ àwọn tó ń sọ̀rọ̀ tó ń búyàwó gan, ṣé ọmọ yìí pé nǹkan yìí ní elédìí gangan tó rí? Ṣé àwọn ṣé kankan nu wọn lè mọ ọmọ tí wọn kó lọ fẹ́ mú ìdí àlọ́ lórí burúkú làwọn
A ní ẹ mọ̀ ṣe pé ẹ ti bínú, ẹ mọ̀ máa bínú lórí show mi, ẹ ń búyan.
Èpè kọ́ Ẹ̀yin náà ẹ wò ó, ẹ jẹ́ ká wò ó, ẹ jẹ́ ká finú ká fi wò ó fúnra wa, ká wò wá táwọn èèyàn wa máa ń wù kó dáa.
Tó dáa, máa bá wọn sọ̀rọ̀.
Àwọn ìwà òkè tẹ́ bá ṣe òkè bọ̀bọ́ yìí láti lẹ̀ nígbà tó òkè ìgbà tí alàgbà
The number has been pinned, Olúyẹmí Àwòkọ́ Èdè.
Ìgbà tó ń jẹ tí ò rí jẹ tí ò rí mu, tó yẹ pé gbogbo tó kọ́ bọ̀, ìgbà tó ń lùlù, tó ń ṣe nǹkan ẹ̀, tó mu níbi pẹlẹbẹ kéékèèké kéékèèké tí tọ́lọ̀ ń fi sọ́dọ̀ ẹni tọ́lọ̀ ń bá pè láti ṣe nǹkan, ẹ má máa bínú. Ẹ̀yin èèyàn wa, ẹ yé bínú orí. Kẹ má lọ mú, kẹ má lọ sọrí mọ́.
Wọ́n má fi fìlà déèdì. Mummy Abọ́sẹ̀dé Táíwò, God bless you ma. Ẹ ṣé ma.
Kí ló dé?
Ẹ ṣé ìyá, ẹ máa rọra bínú. Ẹ ṣé ma.
Ẹ wò á bínú. Ṣé ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀? Tọ́mọ́yà tí tó pọ́n fẹ́ ta ilé àwọn òṣèré gun oore o. Owó mi pọ̀ lórí ọ̀rọ̀ ọbẹ̀ yẹn. Kọ́ báyà tí a gbà padà, kọ́ padà, kọ́ dà padà fún alàgbà Gabriel kó lè fi ṣe ẹlòmíì láàánú.
Ok, ó dà Ẹ ṣé ma.
Kò yé wọn. So ìyẹn máa wà ókè ńgbà yẹn.
Yes ma, ẹ ṣé ma. Hello, caller.
Hello ma.
Yes ma, God bless you ma. Ẹ káàárọ̀ ma láti bí.
Ẹ káàárọ̀ ma, ẹ ra ma, ẹ pé tó ma.
Yes ma.
Sórí ètò mu wa ma.
Orí ètò lẹ́wà, ẹ máa bá wa sọ̀rọ̀, ẹ ní ìṣẹ́jú 2.
Mummy, ẹ jọ̀ọ́ máa, èmi fẹ́ sáré dá sí ètò yìí pé mo support ẹni tó sọ pé kí wọ́n kó gbogbo Muslim tó wà ní church bàbá wa Àgbàlá Gabriel. Wọ́n ní ká kó wọn, ká má mú Muyideen nìkan o. Ká má mú Muyideen nìkan, ká kúkú mú gbogbo àwọn Muslim yẹn sọ́dọ̀.
Ẹ ti bínú náà, ẹ ń bínú, àǹtí, ẹ ń bínú.
Èmi ò bínú o, bí àwọn ṣe fẹ́ advocate wọn nìyẹn. Àwa pọ̀, àwa kan ò lówó lọ́wọ́ tí bá fi àdúrà ran Àgbàlá Gabriel lọ́wọ́ pé wọn ò ní ṣubú.
Àmín.
Ọlọ́run ò ní jẹ́ kán ṣubú, ara wọn ò ní ṣubú, ẹ̀mí wọn ò ní ṣubú fún ọ̀tá yọ.
Àmín.
Tí irú Muyideen bá sì wá kú lágbègbè wọn, Ọlọ́run máa tú àṣírí wọn ní kíákíá.
Àmín Jésù.
Wọn ò ní rí ìpalára kan láti ọ̀dọ̀ ẹnikẹ́ni, torí Bíbélì náà ló kọ́ wa pé ó ní ká máa ṣoore. Kò dẹ̀ sí bí ọmọ olóore ṣe máa wá jì sí kòtò láyéláyé, kò lè bọ́ síbù.
Ẹ ṣé mà.
Wọ́n sì àwọn aríran rí bọ̀dá Muyideen yìí sí. Àwọn òní ká máa mú o, ká mú kọ́dà kó gbogbo àwọn Muslim tó kù ká fi Àgbàlá Gabriel lọ́rùn sílẹ̀.
Ó dá mà.
Bí Àgbàlá Gabriel náà kò dẹ̀ sí èèyàn kankan tó máa mọ̀ ṣe lójú àwọn ẹ̀dá ọmọ Ádámọ̀, àgàgà àwọn ọmọ Yorùbá.
Ẹ ṣé mà.
Inú
Hello. Hello sir, ẹ má bínú ẹ̀kan.
Àmì ìbínú. Mo ní Muyideen.
Bẹ́ẹ̀ ni sir.
Ó ṣe ọ̀pọ̀lọpọ̀ mistake. Ṣé ń gbọ́ mọ́?
Yes sir.
But ṣe rí Muyideen ṣe èèyàn burúkú báyẹn. Ìdí tí mo fi ní kì í ṣe èèyàn burúkú ni pé ó ṣe ọ̀pọ̀lọpọ̀ mistake. Ṣùgbọ́n tẹ bá rí gbà tí Muyideen bẹ̀rẹ̀ sí í ṣe àṣemáṣe, ìgbà tó gbé ìyàwó ni. Ṣé ń gbọ́? Ìyàwó tó lọ síwájú ló ń lọ sẹ́yìn ló da àárín àti pásítọ̀ rú. Tí ìyàwó bá pásítọ̀ bá ń ṣe bí ìyàwó Muyideen ṣe ń ṣe, ṣé ń gbọ́?
Bẹ́ẹ̀ ni.
Gbogbo chọ́ọ̀chì gan máa dàrú because ọkọ àti ìyàwó ló máa ń sọ̀rọ̀. Ẹ lè ní, "Ah, bí mo ṣe rí èèyàn kan lénìí, kò ṣe dáadáa, ó ṣe dáadáa, ó ti tán síbẹ̀." Tí ọkọ bá lọ tó lọ ń sọ fára ilé ẹ̀, tó lọ ń sọ fáwọn ọ̀rẹ́ ẹ̀, á bẹ̀rẹ̀ sí báyàwó yẹn jà. Irú ogun tó ja Muyideen nìyẹn.
Ogun ìyàwó.
Ẹ ló má.
Mo ń gbọ́ yín sà.
Ìyàwó tó ń lọ kì ṣe ló ń tojọ́ kiri. Wọ́n ní ọkọ ẹ̀ sick, ó ní ẹ ó ṣe bí pòun sick, kò ṣe bí pòun sick. Àwọn ẹjọ́ báyẹn, ìgbà míì gan pásítọ̀ lè má sick, kó má fẹ́ jáde, kó kàn ní ó rẹ̀ òun. Ìyàwó á dẹ̀ ti sọ bẹ̀tẹ́. Èèyàn bá ti ń ṣe kóbokòbo kóbokòbo, ó máa da gbogbo nǹkan rú. Ẹ ló má.
Mo ń gbọ́ yín sà, mo ń gbọ́ sà.
Ibì kejì ni pé Muyideen, nígbà tí obìnrin tó bá wọ inú àwọn ọkùnrin, ọkùnrin tí ò bá ní làákàyè, á wá fẹ́ máa ṣe bí ọkùnrin, á máa lágbára. Ṣé ń gbọ́ mà?
Bẹ́ẹ̀ ni sà.
Tó Muyideen bó ṣe níyàwó lòun náà rò pé òun lágbára, ló bẹ̀rẹ̀ sí í wò pé, "Ah, pásítọ̀ yìí ò ṣe dáadáa sóun." Òun ló ṣe bẹ̀rẹ̀ sí í ṣe set up. Pásítọ̀ náà ó gba ìyàwó yẹn láyè láti wọnú ara òun náà. Ṣé ń gbọ́ mà?
Bẹ́ẹ̀ ni sà.
Pásítọ̀ náà ò tún lo Ó yẹ káwọn kọ́lọ̀ tún fún wọn lóye pé obìnrin tó bá ń ṣe báyìí á dà àárín wọn rú. Àárín wọn gùn ó tó di pé wọ́n gbéyàwó. Ìyàwó náà tún bí, because téèyàn bá wá sọ̀rọ̀ yín fún mi, tó sọ̀rọ̀ ẹ̀ tẹ́yìn náà sọ fẹ́mi náà, àwa bẹ̀rẹ̀ sí í jà. So pásítọ̀ náà bẹ̀rẹ̀ sí í bínú, wọ́n bẹ̀rẹ̀ sí í bínú. Ìyàwó yẹn wá ráyè torí mistake kékeré tí pásítọ̀ ṣe. Èèyàn tó bá gbé document ilé ẹ̀ fún, ṣé ń gbọ́ mà? Èèyàn tó tí èèyàn bá ní document ilé tó bá gbé fún, nítorí document ilé ẹ̀ yẹn, ó lè máa mu sìgá, kó máa mu gbó, kó máa ta tẹ́tẹ́. Ẹni tó tiẹ̀ normal gan, ó máa psychologically, that person will be down and he will start misbehaving. So tó bá tiẹ̀ ti stop smoking, tẹ́tẹ́ àti gbogbo ẹ̀, the moment tán ti gbé document tí ó wà láàárín wọn fún, tí ìyàwó bá ṣe fẹ́, ìyàwó ló máa máa sọ fún pé ọ̀dẹ̀ yẹn, document ilé dà? Hello ma.
Mo ń gbọ́ yín sà, mo ń gbọ́ yín.
From that moment, depression will set in and he will start misbehaving.
Wàhálà máa dé.
We have to study things psychologically and we should put ourselves in his own shoe.
Sir.
Tó o bá gbé document ilé fún yàn, even kó jẹ́ bàbá èèyàn ni o ló ṣe will tó wá yọ orúkọ èèyàn kúrò láti ìjọ yẹn, ọmọ yẹn lè bẹ̀rẹ̀ sí kẹ́gbẹ́kẹ́gbẹ́, kó bẹ̀rẹ̀ sí mu sìgá. So mi ì lè dá lẹ́bi because ibi tẹ́mi fi dá lẹ́bi ni pé adìyẹ dà mí lóògùn nù, mo fọ lẹ́yìn ni mo ṣe dá lẹ́bi.
Sir.
Nígbà tó ti pásítọ̀ ló kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ṣàṣemáṣe, òun mi ṣe lè dá lóhùn because tó bá yẹ pé pásítọ̀ ti gbé document sílẹ̀ fún bó kinní yẹn ṣe ṣẹlẹ̀, wọ́n wá lè lé emphasis pé o ò lè ta léyìí o lẹ́yìn.
You that you are sending a link to my to here. What is the meaning? What is the purpose of that link? If you want to send any link, ẹ̀yin kan, if you don't want me to block you, stop tagging people with that link. Kí ló wà lára link yẹn? If you want to send any link, you can send it to my WhatsApp. Don't disturb my page with link and tagging people. Ẹ ṣé sir, God bless you, sir.
Hello ma, so tó bá yẹ pé wọ́n ti gbé property fún láti Tó bá yẹ pé ti gbé property fún láti ilẹ̀ tó wá misbehave, la lè sọ pé orí ẹ̀ ò pé.
Fọláṣadé Àdùnní, you are welcome. Yes.
Hello ma.
Mo ń gbọ́ yín sir, ẹ ṣé sir.
Pé èèyàn tó hàn gbé tó bá jẹ́ èmi àtẹ̀yìn gan ni mo bá yín ralé, ẹ wá wá Nàìjíríà ọ̀ ẹ wá sí country Europe, mo wá gbé property ilé yín, mi ìgbé fún yín, ṣé inú yín máa dùn tẹ́ fi máa lọ ni?
Rárá sir, yes sir.
Ẹ lè wù psychologically, ẹ lè wà òkè, ẹ̀rín ìrọ̀lẹ́ máa máa rí.
Yes sir.
So nǹkan tí pásítọ̀ ti kọ́kọ́ ṣe láì gbé property fún òun náà ló jẹ́ kí ìyàwó wọ àárín wọn. Inú ìyàwó kan lè dùn sí pásítọ̀ because á lè máa fi bú ọkọ ẹ̀. Ọkọ náà wá fẹ́ ṣe bí alágbára, pásítọ̀ náà fẹ́ ṣe bí alágbára, òun náà ṣe dẹ́gbà bò pé "Ah, ọkùnrin ni mí."
Ó dá sir. Ẹ ṣé sir.
Ìyàwó yẹn Èṣù tako sí.
2 minutes yín ti pé o. Bẹ́ẹ̀ ni.
Èṣù tako sí kí n rí.
Ẹ ṣé. Hello.
Alájẹ, ẹ pé tó.
Ẹ ra sir. Ẹ ti wọlé sir o.
Ok, ṣe rí èèyàn tó sọ̀rọ̀ tán sí ọpọlọ ò ní dọ́bà o.
Àmín, àmín.
Mo rí fídíò kan tí ẹnìkan ṣe, bóyá Àlàbí Aláṣẹlà, tó ń sọ pé èèyàn tó lè máa wà lẹ́yìn kíní gan ṣàǹpé ó lè pọ̀ sí kó tún jẹ́ ìyàwó yìí náà. Ṣọmọ tí a bá ń jọ ń rojọ́ lọ síwájú ò sẹ́yìn, nǹkan kan á máa wà ń bẹ̀. Tí bá wọ́n síjọ́ yẹn, ó sọ fún wa, woman yẹn sọ nínú ṣó yẹn pé a ti sọ fún yín, nǹkan tó ń bọ̀ wá ṣẹ́kù. Ọ̀rọ̀ yẹn wà ambiguous. So
Bọ̀ kó tó di pé ó marry, ó sọ statement kan. Ó ní ó sọ fún Mr. Kẹ́hìndé, ó ní sọ pé ẹ̀yin gan máa ń wò mí ẹni pé mi ò jára mi. Muyideen mọ nǹkan tó ń ṣe, kì í ṣọ̀rọ̀ ìyàwó. Muyideen ṣe rí nǹkan tí Muyideen expectation ẹ̀ high jù gbà tó débẹ̀ yẹn tán, nígbà tí wọ́n là lójú tán.
Ẹ bọ̀.
Ó ní àwọn èèyàn máa rò pé bẹ́ẹ̀ ni pé báwo ni mo ṣe máa máa wòyàn kí máa wò ẹ bẹ́ẹ̀ ni pé ò já rẹ̀, báwo mo ṣe expect kí mo ẹ mọ̀. It is well jàre.
Wọ́n fi ibi kankan ṣe ká fún un.
Ẹ kò mọ̀ ni. Ó ní wọ́n sọ pé ó yẹ kó máa gbégbé ayé billionaire, millionaire.
Tẹ́lẹ̀ gan, èmi wà ní of opinion wípé òkè tó bá ti ta ilé yẹn, ká kówó ẹ̀fọ́. Ẹnìkan tó tún sọ̀rọ̀ sí pé rárá o, a lè kó fún o, ẹni tá a fi torí ẹ̀ kó owó fún gan ló ti bàjẹ́ yìí now. Yes, that's the truth.
Mo rí fídíò tó ṣe yẹn, òun máa lọ off the line for a year. Gbogbo yẹn is just nonsense.
Ọ̀yáṣògo Samuel, wọ́n ní àwọn fẹ́ lọ sí àjì pẹ̀lú Muyideen. Ṣó tán? Àti pọ̀ tá à ń lọ. Ẹ máa sọ fáwọn aláàjì yẹn pé mi náà fẹ́ lọ ò, kì í ṣe ayẹyẹ kìíní nìkan, èmi á pàdé wọn tó bá ti fẹ́ kí n pàdé wọn.
Gbogbo àwọn yẹn kàn fẹ́ dá ìlú Ìbàdàn rú ni. 80% àwọn church member Àgbàlá Gabriel tí Àgbàlá Gabriel ṣe láàánú, mùsùlùmí ni wọ́n. Is either you take it or you leave it. Ṣé bá ń rí gbogbo wọn?
Ẹ jọ̀ọ́, nítorí tọ́lọ́, wọ́n ní ẹ jọ̀ọ́ ọkú ọ̀rọ̀ tẹ́ sọ́nsìn. Ẹ ṣé sir, mo fẹ́ announce nǹkan kan. God bless you, sir. Ẹ ṣé sir. Ẹ round up, mo fẹ́ sọ nǹkan kí n má gbàgbé.
Ìtọ́ ẹ máa sọ̀rọ̀ yín lọ, màá jọ yín padà.
Okay sir. Ẹ jọ̀ọ́, mo rántí nǹkan kan. Someone told me wípé wọ́n ní last week Sunday, wọ́n ní Àgbàlá Gabriel, wọ́n ní kò sí free food. Ẹ gbọ́, Àgbàlá Gabriel, àwọn èèyàn expect oúnjẹ last week Sunday. Bóyá nǹkan tó ṣẹlẹ̀ yẹn, bóyá depression or kìíní kàbí kò sówó. Ẹ jọ̀ọ́ o, èyí àwa tá wà ní diaspora, ẹ jẹ́ ká raise wọn Sunday yìí o, wọ́n gbọ́dọ̀ jàmàlà o. Ẹ jọ̀ọ́, please, let's reach out to Àgbàlá Gabriel so that lọ́jọ́ Sunday àwọn tó máa ń jẹun. Yes, darling, can you give me one minute?
Okay.
Take one minute, please. Thank you. So, hello, ẹ reduce ibi tẹ́ ẹ ti ń gbọ́ mi. Ẹni tí a bá ti fẹ́ pè mí, ẹ má máa tún gbóhùn mi kí má máa gbóhùn mi lábẹ́lé, ó wà noisy. So ẹ jọ̀ọ́, ẹ̀yin tí àwa tá wà ní diaspora, tá wà Naija, tá bá fẹ́ assist wọn, let's do something about it. Hello, Ajayi Alájẹ, àǹtí, ah, Sister Basira Sọ́lì, ó mà tó jọ́ mẹ́ta. Hello.
Ẹ káàsán sà, ẹ káàsán mà.
Yes.
Ẹ kú ọjọ́ mẹ́ta. Ah, Yàlájẹ aláṣeyọrí ni yín o.
Ah, Olúwa ṣeun, àtẹ̀yìn náà. God bless you ma.
Ẹ wọ́n tó bá jọ́ tí wọ́n kọ́ rí fídíò yìí tẹ́ ní kágbàlá Gabriel kán lọ bẹ̀bẹ̀, kán lọ tí wọ́n lọ bẹ ọmọ Nàìjíríà. Ọlọ́run jọ́ yẹn ó dùn mí o, mo wo fídíò yẹn bá mi ní Yàlájẹ ní kán lọ bẹ ọmọ Nàìjíríà. But tẹ́ ẹ bá yẹ pé tó ti gbé ṣọ́ọ̀ṣì tó ti wọ́n ń ṣe deliverance. Tẹ́ ẹ bá rí bọ̀dá yẹn ní màmá pé ní deliverance, agbára ara rẹ̀ kò gbádùn. Àdéhùn bá wo bọ́rọ̀ yẹn ṣe rí, ẹ máa rí pé sátẹ̀ wọ́n hún ni. Èèyàn máa ti mọ̀ níbẹ̀rẹ̀. Èmi ò lè sọ pé kán lọ bẹ̀ tó wáyé pé nbà ni mi ò ní bẹ̀bẹ̀. Tí wọ́n bá nà olówó tó ṣe pé bọ́ bí ó ní problem, tó bá nà ní ṣọ́ọ̀ṣì báyìí, tó bá ń kó ìyà fún wọn pé ẹni yìí ní problem, wọ́n máa nà burúkú burúkú láti nà ẹ̀mí náà jáde. Wòlíì wo ló lè jáde? Wòlíì aláṣọ funfun wo ló lè jáde pé òun ò kí na ọmọ, òun ò kí na èèyàn nínú ìjọ òun? Wòlíì aláṣọ ara wo ló lè sọ pé òun ò kí na èèyàn nínú ìjọ òun? Ọ̀rọ̀ yẹn kọ́ mi lára gan, máa rò pé ah, kò ń ṣe first one, kò sọ́nà mi jẹ́ káyé já wa bọ́.
Àmín.
Tọ́rọ̀ bá ti pọ̀ jù, táwọn èèyàn bá ti ń wọ́nà àti jáyàn bọ̀, wọ́n á sà máa hun irọ́ jọ ni, hun irọ́ jọ, hun irọ́ jọ. Ẹ̀yin náà wá wò ó sìn, everything dey change.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ṣe rí bá a ṣe ní kó apologize yẹn náà ló dáa.
Kí wọ́n fún, yes ma, wọ́n ló yẹ kí wọ́n fún níwèé, wọn ò lè fúnru wọn níwèé. Tó bá ṣèmi náà, mi ò lè gbéwèé fúnru ẹni bẹ́ẹ̀ yẹn. Ẹ̀yin náà wò bàtà kọ́kọ́ gbọ́ ọ̀rọ̀ yẹn níbẹ̀rẹ̀ náà, á wò pé àwa tó ṣe pé pásítọ̀ máa ṣe nà wọ́n ṣe. Nígbà tí everybody náà wá tún wá ń gbọ́ pé à ó máa ṣe báyìí síyàwó ẹ ní o, gbogbo tó ń rà fún o, gbogbo ẹ ló ti jẹ́ tó. Mo wá sọ nínú àwọn, wọ́n sọ fún kan náà àwọn ọ̀rẹ́ mi, mo ní ìgbà tí ọkọ bá dá ẹ lókòwò, tọkọ 1.5 million tó bá fi dá ẹ lókòwò, tó bá jẹrun, ṣínú ẹ máa dùn sí ẹ? Àgbàlagbà máa cháàjì lọ́dọ̀ ẹ̀ wàá bú, ọmọdé á cháàjì fóònù lọ́dọ̀ ẹ̀ wàá bú. Àgbà ó kò sí ọjà nínú gbá ọmọ, kò sẹ́ni tí ò ní dùn náà. So easy ni. Ẹni tó bá Yorùbá sọ pé kíní kan tó ń ṣe kíní kan fọmọ ẹgbẹ́ pé akọ iṣẹ́ ló ń ṣe, kò
Obìnrin tó ń sun rárá fóbìnrin ẹgbẹ́ aláyàkọsẹ́ ní í ṣe.
Bẹ́ẹ̀ ni jàre, ìyá mi, ọbọ̀ sọ́pà mi lórí ni akọ iṣẹ́ ló ń ṣe. Kò easy láti máa sọ pé ẹ wọ ẹran ní báyìí lọ́wọ́ sọ̀rọ̀ nìkan náà wà nú ẹ̀ ni, táwọn nìkan ni ó sì pọ̀ jù. Ó kè é sìn nǹkan tèmi máa sọ nílé ìyálájẹ. Ẹ mọ̀ pé ẹ̀yin ni ìyálájẹ tẹ máa ṣe jọ́ọ̀jì fún wa. Tẹ́rí tèmi ni pé kí wọ́n lọ gbé, kí wọ́n train lẹ̀ débi pé wọ́n rí gbé, kó wá mú ẹni àwọn tó sọ pé kó ṣe, kó mú jáde. Àwọn tó jọ ń borúkọ wọn jẹ́ yẹn, ìwà burúkú ló wù náà, kó gbé àwọn ènìyàn jáde. Ẹ máa rí pé ọ̀rọ̀ yẹn nìsín, ó ti di ọ̀nà méjì, ó ti sọrí Àgbàlá papọ̀ mọ́ Oríyọmí. Kán gbé jáde, kó mú ẹni tó mú jáde, kó mú jáde. Àwọn tó kọ, because kò ṣe pé ọgbọ́n èèyàn kankan ni ọgbọ́n nǹkan tó ṣẹlẹ̀ yẹn. Ẹlòmíì, ah, Ọlọ́run ilé ayé ìburúgbọ, ẹlòmíì torí àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn kú dànù. Àìmọye ẹlòmíì ló torí ẹ̀wọ̀ ẹ̀wọ̀n. Kò easy. Àyíkọ́ tó ṣe yẹn ò dáa, kò dáa, kò dáa. Ìwà apẹnupààyàn nìyẹn. God bless you, ìyálà jẹjẹ fáwọn míì láyé ẹ̀.
Ẹ ṣé mà. Ṣé rí bá a ṣe ní kí Pastor Gabriel tá a ṣe ní kó apologize ló dáa. Téèyàn bá ṣe nǹkan tí ó kù díẹ̀ káàtó, tó bá dẹ̀ ti realize mistake, àní kó jáde kó ṣe, ó dẹ̀ ṣe.
Ẹni pé òun ló jẹ́ kí gbogbo àwọn tínú ń bí gan nígbà yẹn, gbogbo wọn yọnu sígbà ó kù ti bẹ̀ wá, kí ló tún kù? Bó ṣe dáa nìyẹn. Hello.
Hello ma.
Yes ma, yes, ẹ ra, ẹ káàárọ̀.
A kú ètò.
Yes ma.
Kò ní bàjẹ́ lórúkọ Jésù.
Àmín.
Kẹ́ ẹ rí ọ̀rọ̀ pásítọ̀ àti Muyideen. Wọ́n fẹ́ fi kọ́ gbogbo wa lẹ́kọ̀ọ́ ni. Kì í ṣe pásítọ̀ nìkan. Tí Yorùbá bá sọ pé oore níwọ̀n. Òun lọ̀rọ̀ pásítọ̀ àti Muyideen.
Go and sit down there.
Ẹ mọ ẹni tó yẹ kó sùn lẹ́lẹ̀ kí wọ́n gbé sórí bẹ́ẹ̀dì lọ́rọ̀ ẹ̀. Ẹ wò lánàá, máà tí ó ra ẹ̀jẹ̀ ń pa níbi ǹgbọ́n mi. Máà tí ó ra màálù fún un, máà yẹn fọgbọ́n pè wọ́n dẹ̀ ń béèrè àwọn question kan lọ́wọ́ ẹ̀. Ẹ máa ti mọ̀ pé wọ́n ṣẹ̀tẹ̀ ni. Kí Muyideen máa béèrè 5 million ẹ máa fi bẹ̀rẹ̀ program, 5 million máa fi gba shop, 5 million máa fi ṣe kinní kan. Ẹ máa rí i pé máa yẹn wá jẹ́ kó realize pé gbogbo àwọn tó online fún ẹ wá tí wọn fi lè ṣètú ẹ, ó sàn kégbe 5 million ni, 5 million ni. Ṣùgbọ́n níjọ́ tí ẹ sọ pé kí pásítọ̀ lọ́ọ́ bẹ yẹn, mo ní kí ni ìyálájẹ tó ń bá wọn tó ń ba nǹkan jẹ́, wọ́n á ṣe bẹ́ẹ̀. But along the line, máa yẹn lọ bẹ̀ wọ́n. Ṣẹ́ni tí ì bá ṣe pé Ọlọ́run ló pe máa yẹn, nǹkan tẹ́lómi ní depression sí nìyẹn o. Nǹkan kò tó bá yẹn gan tí wọ́n ní depression fún. Ṣùgbọ́n ẹ̀kọ́ ló jẹ́ fún gbogbo wa.
Thank you.
Tó bá tá a bá ti nífẹ̀ẹ́ èèyàn jù, wàhálà tó nǹkan tó máa ń fà nìyẹn along the line. Ọlọ́run ràn yín lọ́wọ́ o.
Àmín, ẹ ṣé.
Ọlọ́run ràn yín lọ́wọ́ o.
Àmín, ẹ ṣé mà.
Ẹ ṣé gan-an.
Yes ma, ẹ ṣé gan o. Hello, caller. Hello.
Ẹ kúṣẹ́ mà.
Ẹ ra sà, ẹ káàárọ̀ sà.
Yes ma, ṣe ṣe wà lórí program.
Bẹ́ẹ̀ ni.
Okay, just to confirm, mo fẹ́ dá sí program yẹn.
Yes, sir.
Just quickly. Ẹ rí, Ọlọ́run adáríjì wá Nàìjíríà.
Àmín, àmín Jésù.
Gbogbo wa ni judge àdèmẹjọ́ dá when it comes to other people's affair. Ṣé ń gbọ́ mi mà?
À ń gbọ́ yín sà.
Èmi lọ sí ilé kéwú ní kékeré, kò dẹ̀ sí ilé kéwú tọ́ọ̀tì kí ń nà yẹn bí kó máa kú, bí kó máa yè. Kò sí ẹni tó bá jẹ́ Muslim tó lọ sílé kéwú láti kékeré can testify to whatever I am doing. Now, church náà, alàgbà tó bá lóun ò tí.
Ẹ jọ̀ọ́, rẹ̀ pé mò ń ka nǹkan sí yìí o. Wọ́n ní Ìyálájé, they just make Àgbàlá Gabriel ambassador for governor's office Oyo State now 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 now. Are you serious? Congratulations o.
Ẹni tó bá rí ire kó bó níre yọ̀, mo bá wọn yọ̀. Ọlọ́run á dẹ̀ kó Àgbàlá Gabriel yọ nínú challenge yẹn, because it's just a challenge tí mo rí. Then àwọn náà lè mọ bọ́n ṣe máa di ẹrù wọn lọ́kọ̀ tó kọ́ má bàa ṣubú nípa ti ara àbí nípa ti ẹ̀mí ìfijọ́. But àwọn ọmọ Nàìjíríà, ṣé pé gbogbo wa náà la lè judge when it comes to other people's action and inaction, but káwa náà máa check ara wa. Tó bá jẹ́ àwa ni, kí la máa ṣe better in the case of Àgbàlá Gabriel and Muyideen? Coincidentally, Muyideen kò yọ Àgbàlá Gabriel kó lórúkọ ẹ̀ tí ó ti ra ṣe sọ̀rọ̀ yìí. So I don't get why some people will be pushing.
Mo fẹ́ dé, ẹ má bínú o, mo ń lọ sórí péjì Àgbàlá Gabriel, mo lè má gbọ́ yín dáadáa. Mo fẹ́ wo nǹkan, mo fẹ́ confirm story yẹn ni o.
Kò sí problem ma. So I don't know why we are so sentimental. And again ma, ṣe rí.
Thank you for coming to honor this invitation and God bless you.
Oyo State Government Award, Àgbàlá Gabriel. Yes o.
Wow, this is good.
Congratulations, ṣá, mo bá wọn yọ̀.
Congratulations.
Eléyìí ju owó lọ.
Award ni.
Kákọ̀ máa ká máa kì í ṣe gbogbo nǹkan la máa quick to castigate. Ó kọ́ mọ̀ mọ́ wa jù, and we can talk down on people tó bá ṣe mistake, but tó bá ṣe mistake, we will give excuses.
Okay, state affairs. Okay, award ni. Award ni. Okay, ẹ ṣé gan.
Yes, ma.
Ẹ ṣé gan, Ọlọ́run á jẹ́ kẹ́ ẹ pẹ́ fún wa, sir. Thank you so much for your contribution.
Yes.
Hello. Hello. Kí ló dé tí kò connect? Ẹ̀yin tẹ́ wàá ń lo èbò, kí ló ṣe network? Ẹ jẹ́ àgbà pé mélòó kan sí o. Ọmọ mi ti need attention mi. Wọ́n ẹ ó gba award ni wọ́n fún un sìn. So congratulations to Àgbàlá Gabriel. Hello.
Hello, ma.
God, Yes.
Ẹ káàsán ma. Ayé Alájẹ.
Yes, ma. Ẹ ra ma.
Ẹ kú ètò mà.
Yes, ma. God bless you.
Ẹ kú iṣẹ́ olóṣèlú Olúwa lẹ gbéga yín.
Yes.
Ọlọ́run á wà pẹ̀lú ìdílé yín.
Àmín, àmín Jésù.
Ẹ kéré àjò wá lé lágbára Ọlọ́run.
Àmín Jésù.
Ṣíṣe ọmọ Ọlọ́run yóò sì wà pẹ̀lú yín.
Àmín o. Àmín.
Mo dúpẹ́ fún ètò tí mo pè sí lórí. Mo dúpẹ́ pé Ọlọ́run ló mọ̀ mọ̀. Ó kàn fẹ́ fi kún Àgbàlá Gabriel ní new rank. Ṣe understand? Ọlọ́run sọ́mbọ́ ó fẹ́ mọ̀ mọ̀ fi fún wọn ní new rank to his own glory. Ṣe understand? Tí ó bá dẹ̀ sí adé ẹ̀gún, kò lè sáde ògo.
Kò lè sáde yìí.
Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni mà. Ṣó ti yé yín mà? So kò séèyàn tí kò sí ibi tí Ọlọ́run ò lè gbà, kò sẹ́ni tí Ọlọ́run ò lè lò láti fi gbé èèyàn ṣubú, láti fi gbé èèyàn dìde. Ṣe understand? Èmi kàn wò bẹ́ẹ̀ pé Ọlọ́run fẹ́ fi gbé wọn sókè ni ní ìmọ̀ràn tèmi. Ẹ kú ètò mà.
God bless you, ma.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣé.
Ẹ máa bí tí mo
Hello, good morning. How are you? Shall be well with you in Jesus' name.
Amen.
Báwo náà tẹ? You are just waking up. So what time?
Yes.
Máa gbádùn holiday yín o. Please attend to your brother. I think he needs attention.
What do you want?
What do you want? Hello.
Hello, hello, ma Yalaje.
Hello, sir. Ẹ jẹ́ bá a gbóhùn sókè o.
Yalaje, ẹ kú ètò mà.
Ẹ ra sà.
Yes, ma. Ah, èmi mo send message yẹn lẹ́ẹ̀kan pé wọ́n make an ambassador.
Okay.
Ambassador to the governor office ni because I watched the program live.
Go, good.
Before kan tó fún ní award yẹn.
Oh.
Wọ́n ti kọ́kọ́ make ambassador to the governor office.
Ambassador to the governor's office. Wọ́n ṣètò wá tún fún láwọ́ọ̀d. Two in one. Two in one.
Yeah, two in one. Two in one ni.
Okay.
Yeah, two in one ni mọ̀.
Wow. Congratulations to us.
Yes, ma. Ẹ kú ètò mọ̀.
Olúwa ṣeun, ẹ ṣé sà. Wow. Two in one. Hello.
Hello.
Hello, sir.
Ẹ káàárọ̀, Ìyálájé.
Ẹ sá.
Sórí ètò ni mo wà.
Orí ètò lẹ́wà o, orí ètò lẹ́wà o.
Ẹ kú iṣẹ́ ribiribi náà, Ọlọ́run á dá yín sí, Ọlọ́run á dá mọ́ yín sí.
Àmín.
Ṣé rí, màá mo ò fẹ́ sọ̀rọ̀ púpọ̀. Ṣé rí, tẹ́ bá wo ọ̀rọ̀ yẹn láti mo kọ́ tètè kọ́kọ́ sọ báyìí náà, ọ̀nà fẹ́ ràn lọ sí Mẹ́kà.
Bẹ́ẹ̀ ni.
Fine, àní kọ́ máa ràn lọ Mẹ́kà. Mo kàn fẹ́ sọ àwọn kankan ní ṣeré àwa Yorùbá wáyé tó jẹ́ pé àwọn nǹkan kan tó jẹ́ pé ní kìtẹ̀ cut story, kìtẹ̀ cut ẹ̀ short, Yorùbá ni mo bẹ̀rù jù láyé yìí. Nígbà tí ẹni fẹ́ ràn lọ sí Mẹ́kà, ó dẹ̀ wọ́pọ̀ láàrin àwọn Mùsùlùmí. I'm sorry to say this. Mẹ́kà tẹ́ fẹ́ ràn lọ yẹn lọ́dún yìí, ó dá pé 4 million plus lọ sí Mẹ́kà, tó máa fi dín next year á wọ bí 5 million. That 5 million yẹn, tẹ́ bá calculate 5 million yẹn, tó bá pín ní every month 52,000 naira, ó máa gbé ẹni yẹn fún 8 years. Ṣe ọ̀rọ̀ táìkọ́ tí mo sọ wọ́n ṣe pé á gbé ẹni yẹn fún 8 years. Tí ẹ bá bẹ̀rẹ̀ the same thing náà Jerusalem, tí ẹ bá bẹ̀ sí nítorí ní poverty ṣe ń pọ̀ Nàìjíríà, wá jẹ́ pé oore ká ní rí ni la máa ń ṣe tẹ́ pé.
Oore ṣe kárí mi.
Oore kárí ni ló máa ń ṣe. Tẹ́ bá fún ẹni yẹn lówó, tẹ́ bọ́, tẹ́ bá empower ẹ̀ ní Nàìjíríà, poverty máa reduce ju oore tẹ́ fẹ́ lọ ṣe yẹn lọ sí Mẹ́kà. Ibùkún ládàmà wà nínú yẹn gan ju Mẹ́kà tẹ́ fẹ́ ràn lọ. Ókè, tó bá dé láti Mẹ́kà sí, kí ló fẹ́ jẹ, kí ló fẹ́ mu? Mo dẹ̀ ti rí àwọn èèyàn.
Wọ́n máa bá a ṣí ṣọ́ọ̀bù ńlá ní ọjà Bódìjà.
Ọlọ́wọ́ fún wọn ṣe. Mo dẹ̀ rí àwọn èèyàn bẹ́ẹ̀ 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 lọ tó jẹ́ pé nígbà tá a ṣì wà ní Nàìjíríà, ọmọ àrùn ọ̀ràn lọ Mẹ́kà, ọ̀ràn 24 lọ Mẹ́kà, àdédòdìdè ibi mọ̀ máa pa wọ́n. Mo sì rí bí méjì sí mẹ́ta tó yẹ pé tá a jọ ṣiṣẹ́ pé ibi pa, tó yẹ pé gbà tó sì kankan mọ́, hypertension wọlé, ikú yẹn náà ló kú. So ẹ jẹ́ ká ṣe nǹkan tó wà ní À ń kówó wa lọ sí ìlú àjèjì láti lọ́ máa lọ develop ìlú wọn, and they are suffering in the land nílé tiwa.
Ẹ ṣeun sir.
Nígbà tí ìrọ̀wọ̀n yẹn lọ sí Mẹ́kà kò tí ì ṣe wọn, but ju gbogbo ẹ lọ, Ọlọ́wà fún wọn ṣe.
Àmín.
Mo sọ ju ẹ lọ.
Ẹ ṣeun sir, God bless you, sir. Congratulations to Àgbàlá Gabriel. Hey, hey, hello, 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 to ẹ. Hello, announcement, announcement, announcement. This is special announcement to all of us lórí blue app, lórí black app yìí o. Ẹ̀yin tẹ́ ń sọ, ẹni sùúrù, ẹ má tí pè mí. Ẹ̀yin tẹ́ ń sọ wípé ilẹ̀ tí Àgbàlá Gabriel tó ń tà, ẹlẹ́fẹ́ kọ lẹ́tà sí Ṣèyí Mákindé, that is Ọ̀yọ́ State governor. Ẹni pé ilẹ̀ yẹn ẹ fẹ́ ṣe, ẹ fẹ́ kọ́lé, ẹ fẹ́ competition, ẹ fẹ́ ṣe kinní kan. Hey, hey, this is to make a special announcement to you pé gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ló náà ló fi Ṣèyí Mákindé jẹ ambassador to governor's office in Ọ̀yọ́ State. Ibo lẹ wá kọ lẹ́tà sí báyìí wọ́n lọ? Àbí kọ́lọ́ má dẹ̀ ṣàánú wa báyìí o. Ah, congratulations Àgbàlá Gabriel o. Àbẹ́ ẹ̀rọ lọ́hùn ògo mo sọ yẹ pé mo sọ lọ́jọ́, mo nílò apologize nítorí pé ògo tuntun kan ń bọ̀, ògo ń bọ̀. Tógo bá ti ń bọ̀, bó ṣe máa ń rí ni. Àwọn kan wà, ìṣẹ̀dá wọn nìyẹn. Bí ògo tuntun, nǹkan tuntun bá ti fẹ́ dé, àwọn kan rí bí àwọn fìrífìrí, bí challenges kan tó bá ti gorí ẹ̀ báyìí, wọ́n tún lọ ni. Kò sọ́mọ iléèwé tó máa bọ́ sí next class. Ṣé ń gbọ́? Kò sọ́mọ iléèwé tó máa bọ́ pé ó wà ní JS1 tó fẹ́ bọ́ sí JS2, wàá ṣe ìdánwò, wàá ṣe exam. Tó bá ti pass ẹ̀ báyìí, wàá bọ́ sí another class. Kó wá lọ fẹ́ skip ẹ̀ pé ó fẹ́ ṣe exam, wọn náà máa remain, ó máa remain stagnant lórí kíláàsì kan tó wà nìyẹn. Àwọn ló máa ń pè ní kò fail, kò pass, kò kúrò kíláàsì kan náà. Bọ́n tó bá ti lè dojúkọ exam yẹn, tó kàwé, tó ṣe exam yẹn, tó pass ẹ̀ báyìí, wàá bọ́ sí ìpele mi. Ṣó tán? Ó ti pass exam. Ẹ bá ń ṣe congratulations fún jàre. Ọlọ́run jẹ́ ó dára fún gbogbo wa. Ọlọ́run jẹ́ ó dára fọ́mọ wa. Mo lọ́lọ́run jẹ́ ó dára fọ́mọ wa. Ọlọ́run jẹ́ ó dára fọ́mọ wa. Kò lè dára fọ́mọ kò má ràn òbí. Ọlọ́run jẹ́ ó dára fọ́mọ wa. Ó yá, Ọlọ́run jẹ́ ó dára fún gbogbo wa. Ẹ wò mí, ṣe rí páyé mi ti dàbà, èmi sì ní online mother Àgbàlá Gabriel. Ẹ jẹ́ mọ́ respect mi báyìí o, double ọ̀nà òye ọmọ mi ti di ambassador, the new ambassador. Ọlọ́wọ́, congratulations. Mo ní congratulations, ọ̀rẹ́ mọ́ wọ́ rẹ̀ wá. Óyá, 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 mọ́ wọ́ rẹ̀ wá. Àwọn gan nípínlẹ̀ Ọ̀yọ́ ṣe rí pé wọ́n ti appreciate iṣẹ́ ribiribi tó ń ṣe. Ó ń gbìyànjú, ẹ má jẹ́ ká tanra wa. Ó ń gbìyànjú, iṣẹ́ tó ṣe kì í ṣe iṣẹ́ kékeré. Ẹ jẹ́ kí n máa lọ lórí ètò. Èyí tẹ́ ń pè mí, ọmọ mi ń fà mí lọ́tún, ó ń fà mí lọ́sọ́ ní, "Mummy, stand up, come and attend to me." Àbí kí ló ṣẹlẹ̀? I'm coming, give me one minute, let me receive one call. I'm sorry, just one call. I promise you, one call, one call. Jama, ẹ jẹ́ ká lọ, ẹ jẹ́, wọ́n ti ń pè mí tipẹ́. Just one. Hello, ẹ ti wọlé, ẹ bá wa sọ̀rọ̀ o, ẹ bá wa sọ̀rọ̀ o, ẹ ti wọlé o. Ẹ àwa rè yẹn o.
Congratulations to.
Congratulations to Àgbàlá Gabriel.
Yeah, mo rí àwọn èèyàn tó ń pè wọlé látẹ̀kan tó ń pa pé àwọn Muslim fẹ́ rán kinní lọ sí Mecca. Níbo ló ti rí information yẹn?
Ṣé ó lu síta lọ́dọ̀ yín ni?
I don't know, because mi sure pé ẹ tó bá wà reasonable Muslim kankan sọ pé àwọn fẹ́ rán lọ sí Mecca. So kò sẹ́ni tó fẹ́ rán lọ sí Mecca o.
Èyí tẹ
Àwọn tó bá ń sọ, irọ́ ló ń pa, kò
Ṣé ìlú òyìnbó tẹ wà ní Chicago lẹ́ni sọ pé ẹ̀ mọ tó ṣẹlẹ̀ Nàìjíríà, ṣẹ́yìn ló lórí ẹ wà níbi ìpàdé wọn ni?
Ìpàdé tó bá ń ṣe, orí wọn ti dàrú ni.
Ẹ má tí kọ ẹ irọ́, ẹ má bú yàn.
Kò sẹ́ni tó bá wà lẹ́yìn máa rán lọ sí Mecca. Tí bá yẹn rán lọ sí Mecca náà.
No, wọ́n fẹ́ convert ẹ̀ kó di mùsùlùmí ni.
No, tó bá láwọn fẹ́ convert ẹ̀, wọ́n lè rán lọ sí Mecca.
Ẹ ṣé wọn ìyá ọlọ́ṣun gbogbo wọn, aṣẹ́gbárí ìyá oní àlùkùránì gbogbo wọn bọ́n láwọn àbọ̀lẹ̀ ṣe ń sọ báyìí.
Gbogbo àwọn èèyàn lọ́sùn tó ń rán lọ sí Mecca yẹn gan, mistake ni.
Ẹ ṣe máa pè ní mistake.
Tó lọ́ ń bọ̀ ní ẹ̀sìn tó ń rán lọ Mecca bọ̀ tí Muyideen mú gbogbo àwọn èèyàn tó kàn ń kó ẹ̀ tó ní à wọ́n fẹ́ rán lọ Mecca, irọ́ ni gbogbo ẹ̀, kò sẹ́wọ̀n tó ń fẹ́ rán lọ Mecca kankan.
Ok, lọ́dọ̀ tí ẹ̀ mọ tó ń ṣẹlẹ̀.
Láti help àwọn family wọn náà before kan tó help òun. Ẹ̀ tó ti help tí ò lè kó fi ṣe wọn. Tó bá kó 5 million fún, kí ló fẹ́ fi ṣe?
Dáadáa ló fẹ́ fi ṣe, kò sí nǹkan tó fẹ́ fi ṣe náà.
Ẹ má sọ bẹ́ẹ̀, Ọlọ́run á yí padà.
Ẹ bá dẹ̀ gbogbo àwọn mọ́sí, àwọn àfa, gbogbo àwọn tó jẹ́ Muslim àfa, gbogbo ọlọ́sọ̀pọ̀ àgbàdo sẹ́ni tó against ẹ̀.
Ẹ náà ṣe rí, ẹ máa gbọ́ àwọn kan.
Alábuwé èèyàn ló máa against Àgbàlá Gabriel pẹ̀lú nǹkan tó ṣe fún. Eléyìí ò ń sọ̀rọ̀ ẹ̀sìn náà, ọ̀rọ̀ humanity lélẹ́yìí náà. Àgbàlá Gabriel ti ṣe dáadáa náà. Ṣèbí àwọn àfáà náà ṣèbí wọ́n rí ní ọjà Bódìjà wáyà tó ṣe mú kọ́ ẹ̀kọ́ ẹ̀. Àgbàlá Gabriel has done well. Eléyìí ò ń sọ̀rọ̀ ẹ̀sìn, agbọ́wọ́ ẹ̀sìn sẹ́gbẹ̀ẹ́ kan.
Ẹ ṣé sà.
Àgbàlá Gabriel náà tún ṣe dáadáa, kò change orúkọ ẹ̀ náà. Ó change orúkọ ẹ̀ sí Olúwatósìn àbó change orúkọ ẹ̀ sí Christian name kankan ni?
Muyideen náà la ṣe ń pè.
Said he was a Muslim or he was a Christian. Kò ever sọ pé Muslim lòun àbí Christian lòun rí. So Àgbàlá Gabriel did well now. Kò ever sọ pé kó change orúkọ ẹ̀ now. Tó bá jẹ́ àwọn Muslim la máa ní kó change orúkọ ẹ̀ sí Muslim name tó bá jẹ́ Christian ní tẹ́lẹ̀. Which dáadáa tá Àgbàlá Gabriel ò ṣe. So òun gan fún ara ẹ̀ gan.
Ẹ̀gbọ́n ìbínú, Royal Majesty, ẹ get ẹ̀, wọ́n bínú. Ẹ má bínú, it's okay.
So àwọn Muslim ò wọn kò sí Muslim àwọn tó fẹ́ lọ sí Mẹ́ka o. Káwọn èèyàn kọ́ gbogbo rúmọ̀ yẹn, owó mi ìṣòro information yẹn, ó lè ẹnì kan kó lu ní ìṣọ́kù correct àwọn ẹ̀wọ̀n ní ẹ̀bà ṣe wẹ̀.
Ẹ ó lù mí.
Ẹ tó kí ẹ pé mùsùlùmí kò ní sọ fún bẹ́ẹ̀ lọ sí Mẹ́ka. Kí ló fẹ́ lọ sí Mẹ́ka? Kí ló mọ̀? Kí ló mọ̀ nú ẹ̀sìn?
Á lọ lé kéwù.
Ẹ wá ilé kí ẹ tó bá lọ lè kó fáìn kó lọ kẹ́kọ̀ọ́ ilé kí ó lọ máa rán lọ. Tó bá jọ fẹ́ wọ́n láti kọ́kọ́ jẹ́ kókọ́ sí làbùnà because ẹni tó bá mu gbaná kò yí nìkan gba gbaná lọ́wọ́ ẹ̀, ẹni tó ń ta tẹ́tẹ́.
Kò mú gbaná o, formula ló mú o. Kò mú gbọ́n sọ pé gbaná ni wọ́n ní formula.
Ẹ tó mu náà, ẹgbẹ́ kan náà kọ́ ní gbogbo wọn.
Èmi ò mọ̀ túmọ̀ formula yẹn ni.
Wọ́n láti kọ́ sílà tó ẹ̀ kó ń bí ọtí náà. Báwo lẹ́fẹ́ sílà tó ẹ̀ kó ń bí ọtí nígbà tí gbogbo ń pa Àgbàlá Gabriel ó gbé kó ṣọ́ọ̀bù? Nǹkan tó ń pè sílà tù nìyẹn náà tó lọ pé yẹ kó kí ló ń pè bẹ́ẹ̀ ṣé wọ́n máa jẹ́ kó busy ni. Tó bá wà
Olútóyìn Oyèdìran.
So that man did well. Gbogbo àwọn Muslim dẹ̀ ló appreciate ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Kò sí Muslim kankan tí ó appreciate ẹ̀ o. Ẹ tí ó bá appreciate ẹ̀ kò ń ṣara wa. Àlùfùlání gan sọ̀rọ̀ lẹ́ni gan, ó sọ pé bọ̀bọ́ yìí gan kò ẹ́ bá sọ pé Muslim lòun. Tó bá fẹ́ mọ̀ kó fẹ́ di Muslim gba ṣẹ̀ máa wẹ́wọ́ ń ká fún ni. Kò ń ṣe Muslim tẹ́lẹ̀ o, kò ń ṣara wa gan tẹ́lẹ̀, kò ń ṣe Muslim. Àgbàlá Gabriel has done well and we appreciate him.
Ẹ ṣé sir, God bless you sir.
Appreciate ẹ̀ gidi, he has done well for him.
Ẹ ṣeun sir.
Ó dára mà.
Ẹ ṣé sir, God bless you.
Yes ma.
Ah, ẹ wo, ẹ jẹ́ ká máa fèyí ṣèlọ lórí ètò. Wọ́n ṣe investigation lọ́wọ́ lórí máa tó ń sọ̀rọ̀, bóyá Tèmítọ́pẹ́ Kọ́láwọlé wọ̀rẹ́bà tó lóun pásítọ̀ Ìkòròdú nǹkan kan yẹn tó ní ex kan. Ẹ jẹ́ ṣe ìwádìí lórí ẹ̀. Tí bá ti parí, mo ti bẹ̀rẹ̀ findings mi. Tí bá ti parí ẹ̀, bó ṣe òní bó ṣe lọ́la, àá jáde àsọ̀rọ̀ lé lórí. Tí bá ṣáà ti jáde, ẹ ti mọ̀ pé mo ti ní àwọn mo ti kọ script mi náà o. Mo ti láwọn kọ̀ọ̀bọ̀, mo fẹ́ kó tún sanra, kó sanra dáadáa. Ẹ get ẹ mọ̀ pé àwa ò ní mú àní mú òfo fún yín, ìtòdà la máa mú wa. Mọ́lẹ́mì alájẹ yín náà rẹ̀ mọ̀ gánà bá bọ̀ ọ̀rọ̀ èmi á mọ̀ pé pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ lọ́rọ̀ tèmi. Ẹ dákun, ẹni ọ̀rọ̀ mi bá wá tabà lónìí, ẹ bá mi sọ fún wọn kọ́ mọ́ fi ṣe bínú o, ṣùgbọ́n kọ́ lọ rèé tún bẹ̀ ṣe ni. Ẹ ṣeun, mo dúpẹ́ o, gbogbo ẹ̀yin tí a jọ ṣètò lónìí. Thank you so much and God bless you all. Ẹ ṣé gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ akẹgbẹ́ mi tá a jọ ń ṣètò yìí. Ẹ ṣé. Ọmọ wòlíì, mo rí Joy Lucy, mo rí yín. Honourable Adéṣọlá Olúwọlé Dúrójayé, mo rí ẹ̀yin náà. Tọ́pẹ́ Ṣẹ̀sí, mo dúpẹ́ mo lọ́wọ́ yín, ẹ ṣé gan. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tá a jọ wà lórí ètò Ẹ̀rí Olúwa Pọ̀, mọ̀mí Olúwa Tóyìn Oyèdìran, àmọ́mí Abọ́sẹ̀dé Treasure Ọ̀lànìyàn, Ṣèyí Ambali Akíntádé Ẹ̀bùn, mo rẹ́yìn náà, mo gbé ojú ayọ̀ sókè. Ẹ ṣeun, mo dúpẹ́ o. Tóyìn Adélọ́wọ́tàn àbí John Goodluck Ìfàtúmọ̀, Kẹ́hìndé Balógun, Monsura Kazeem, Olúfẹ́mi Àjàkáyé, Olúwaṣẹ́gun Ọláyídé Awójọbí, Fọlákẹ́ Kazeem, Princess Anjola, Mọ̀kẹ́ Ọ̀ṣìnṣaléwá, Ọdúnayọ̀ Felix Osho. A lot of people are here, but I'm so sorry I won't be able to mention all your names. Princess Moyinolúwa, Christiana Adémọ̀lú, Abímbọ́lá Olúrẹ̀mí Ẹkúndayọ̀ Fákúnlé, ẹ̀yin tèmi, ẹ máa ṣeun o, mo dúpẹ́ o, mo dúpẹ́ o. Bye for now. I love, ah, mọ́mí Ọládùnní Olóyè Olúwa, I cannot forget your name, you are here o. Mọ́mí Abọ́sẹ̀dé Táíwò, àwọn náà wà ń bí o. Òṣìfowórà, Òsínfowórà Olúṣọlá Akínmádé, Kẹ́hìndé Òjó, Ọládìtì Bùnmi Ògúntádé, Peter Káyọ̀dé, mo kí gbogbo yín. Mary Adéníkẹ́ Dáre, ẹ ṣé. Ẹ jẹ́ ká máa lọ. Bye for now. I love you all. See you later in the day. Love you all. Bye.